أولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون. ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء. صم بكم عمي فهم لا يعقلون. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم، كلوا من طيبات ما رزقناكم واشكروا لله، واشكروا لله إن كنتم إياه تعبدون.
Uthman.
إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به، وما أهل به لغير الله، فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه، إن الله غفور رحيم.
حسبك. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. Adúgbò f'Olúwa Ọba wa, atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó bá ọ̀gá wa Annabuwa Muhammad, kó kárí gbogbo àwọn ará ilé annabi àti gbogbo àwọn sọ̀hábà annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí máa tẹ̀lé lánàá wọn náà tí ó fi dijọ́ gbẹ̀ǹdẹ̀ alkiyama. Olúwa má yọ ẹnì kọ̀ọ̀kan wa náà kúrò níjọ olóríire ẹ̀dá báyìí. Àmín. Tafsirul Qur'an al-Karim, ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó lápọ̀nlé jù, ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ sú gbogbo olóríire ẹ̀dá ní gbígbọ́. Ọba gbọ́ lánàá, gbọ́ lónìí, kó gbọ́ lọ́la, gbogbo ìgbà ni ó máa rí ẹ̀kọ́, ọgbọ́n àtòyé ńbẹ̀. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa o. Ibi tí a bá tún mọ ọ̀rọ̀ Ọlọ́run ọba náà dé nínú Suratul Baqara, mọ̀ pa àyà tí a bẹ̀rẹ̀ rẹ̀ láti ó súnmọ́ bí ọjọ́ mélòó nísìn, ibẹ̀ náà la sì wà. Àyà 177. Àyà yìí, ọya pẹ́ndì rẹ̀ bẹ́ẹ̀ torí pé bọ́lọ̀mbá ti ní kéèyàn ó mú gbogbo tí ń bẹ nínú àyà yìí, ó ti mú more than 90% ń tà Nábì pè ní arkanu al-iman. Àwọn òpó, àwọn òpó tí gbé ìmánì dúó. Ìtumọ̀ òpó ni tí ó bá sí, ní tí a fi gbé dúó yóò ṣe kíní? Yóò wó ni. Bí ìmánì yẹn bá sì ti wó, èyàn di kèfèrí nù. Ọlọ́run kó má ṣà sọ èmi àtẹ̀yin bẹ̀ o. Laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghrib, walakin al-akhir wal-malaikati wal-kitabi wan-nabiyyin wa ata al-mala ala hubbihi dhawil qurba. Mo rò pé bí adé náà nù. Lẹ́yìn tọ́lọ́run bá ní mọ́ Ọlọ́run lọ́kan, ìsìn Ọlọ́run lọ́kan, èèyàn dúó ní gbogbo ọ̀nà tó yẹ ó gbà dúó bá ti ṣàlàyé rẹ̀ síwájú.
Tẹ́yàn nígbàgbọ́ sí gbogbo ń tọ́yẹ kéèyàn gbàgbọ́ tí ó gbọ́dọ̀ pè nírọ́, gẹ́gẹ́ bí ọjọ́ gbéǹde alkiyama. Má fọ̀rọ̀ rẹ pé alkiyama nírọ́, má fi wà rẹ pé alkiyama nírọ́ o. Ó léwu o, inú tí ma wó ìmánì èèyàn ni. Èèyàn nígbàgbọ́ pa àwọn màláíkà Ọlọ́run ń bẹ, in tó pè wọ́n náà ni ó pè wọ́n, wọ́n yé sọ bá àfin Ọlọ́run, wọ́n yé ṣe jòyè Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run làwọn màláíkà náà. Onígbàgbọ́ sí gbogbo àwọn ànábì Ọlọ́run, má bá wọn bú ànábì Ọlọ́run kan, bàbá jẹ́ mùsùlùmí gidi. Tó fi dórí Ànábì Ìsá tí wọ́n ń pè ní Jésù alayhi salatu wassalam. Mùsùlùmí è fi ẹnu ẹ̀tẹ́ kan ànábì Ọlọ́run kan o. Gbogbo àwọn ànábì Ọlọ́run, ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé ni wọ́n lọ́dọ̀ olùgbàgbọ́. Sáwọn tíra àwọn tọ́lọ́ ń sọ̀kalẹ̀ àti wá kíra wá ń lọ. Ìnígbàgbọ́ sáwọn tíra tí ó lọ kò débi kọ́ máa fi wọ́n sin lọ́hun o. Ọ̀nà tó fi sin lọ́hun bó lọ́wà nínú Al-Qur'an Al-Karim àti ṣàlàyé púpọ̀. Kèfèrí sì lẹ́ni yìí lójú ayé Ànábì Ìsá náà pẹ̀lú gbogbo eléyìí táwọn náà mọ̀ tí wọ́n gbà pórí bẹ́ẹ̀ ni. Èèyàn ṣe wá di olùgbàgbọ́ ní ẹ̀yìn tẹ́ni tọ́lọ́run fẹ̀sìn rán dé tí ó tún wá dọ̀gá. Gbogbo eléyìí à ń sọ kí mùsùlùmí ó lè fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ojú ọ̀nà lọ́wọ́ o, mẹ́jẹ nìkan ó purọ́ fún ọ o. Àmọ́ nígbà kò sí tírà míì fún wọn mùsùlùmí ju Al-Qur'an al-Karim lọ. Àtàlàyé àti súnà àtàlùkùránì, sọ́ọ̀sì kan náà méjèèjì ti jáde. Èèyàn lè jẹ́ mùsùlùmí, bọ́bá ní Kùránì nìkan lọ wọ́n máa lò, àfi kó lo súnà pẹ̀lú ẹ̀, torí pé gbogbo ìfẹ́ mẹ́rin ni ó kí, ó ṣe kí mẹ́jọ, ń gbọ́dọ̀ tí rí inú súnà ni. Ó ṣe mọ̀ ké bí mọ́gíríbì bá tó nísìnyí, mẹ́ta ló yẹ kó kí, ó ṣe kí òun náà mẹ́rin. Fi lè jẹ́ mùsùlùmí tí ó bá mú súnà nẹ́bì lọ́kùnkúndùn, ààbọ̀ Ìsìláàmù ní ọ̀yà sí. Ewu tí ń ṣe ń bẹ̀m̀bẹ̀ ní pọ́lọ̀ lóhun ọgbà àbọ̀. Sẹmọ̀ pé gbogbo ilé ayé bẹ bá ṣe dánwò nísìnyí Nàìjíríà, bọ́ bá ti ní kírẹ́dìtì mẹ́fà, ọba àfẹ́lì mẹ́ta tó kù, ó rí bí wọ́n ti ọwọ́. Kò rí báwọn ẹ̀sìn torí gbogbo làákà ìtayé lẹ́. Nígbà tí wọ́n bá ti wá ní mẹ́fà nù mẹ́sàn-án láyé nu o. Wọn lọ́jọ́ jẹ́ pé ntọ́lọ̀ ń béèrè lọ́dọ̀ rẹ̀ ọ̀pọ̀. Àìwá pọ̀ nínú ọgbọ́dọ̀ mú wá lódìdí ni. Ààbọ̀ rẹ̀, two third rẹ̀, three quarters rẹ̀, Ọlọ́run ò ní gbà o. Ẹ dákun, ẹjá mọ ilé yìí lọ́kùnkúndùn. Ẹ má jẹ́ á máa apply làákà ìbá àti ń ṣe ayé wa, ká fẹ́ mọ impose rẹ̀ lórí kíni, lórí ọ̀rọ̀ Ọlọ́run. Kódà àdánwò ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà yìí sínú. Lọ́dún kan mo wà ní hajj, gbẹ̀ni ọba ti lọ hajj náà máa ma àwọn ìlú tí máa dáran dáran dán báyìí wò ọlọ́mọsá. Fún ọjọ́ mélòó lẹ́yìn ọdún? Ẹ mọ ọjọ́ méjì àbí kíni, àbọ́jọ́ mẹ́ta. Yẹn ni pé ó ju tọjọ́ ọdún léyà on 10, ó ju 11th, ó ju kíni, 12th. Tó bá wù ọ́ jáde Mínà ńgbà àwọn hajj rẹ̀ parí. Bọ́ bá sì wù ọ́, tó bá fẹ́ ṣe láṣẹ pé bá nẹ́bi ti ṣe, ó tún dúró di kíni, on the 13th of Zulhijjah. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì náà ṣe hajj, kìí ṣe theory nìkan. Ànábì wa ń jí lójúmọ́ kọ̀ọ̀kan náà àwọn ọjọ́ yìí, ó rí pé lẹ̀ mọ́ o, ọ̀lọ́jú kò.
Yọ wá dúró dìgbà tóun bá kí kíni tán, tóun bá kírun àyílà tán. Gbogbo òkúta nẹ́bí jù fi ayyami at-tashriq láwọn ọjọ́ mẹ́ta ẹ̀yìn ọdún yìí, kọ̀ká ikọ̀ kojú kan kó tó ká àyílà. Yọ àṣùbá ilẹ̀ ọmọ bá ọmọ pẹ́lẹ̀ ti mọ́, àmọ́ ntọ́lọ̀ ń ràn nù, yọ wá dúró bọ́bá kírun àṣùbá. Tọ́ba kírun zuhuri tá ń pè láyìlá tán, ìgbà wọn ni ó tó wá jókòó. Ẹ pé kí ni mo kàn lọ́wọ́ ọmọ Yorùbá àwọn Nàìjíríà, ọba ti wá di lóru wọn máa wá wa aago 12 tí èbó gbé kalẹ̀ pé bẹ́ẹ̀ bá ti di 12 a.m. ó ti dijọ́ kejì. Ọmọ Nàìjíríà ọmọ ẹjẹ́ àwọn yòókù bá àti bọ́ síjọ́ kejì náà, ebi 12 a.m. ti lù. Ìmọ̀ fìlà káyì bá a ti ń ṣe ayé káfẹ́ máa ṣe kíni, káfẹ́ máa impose rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò wọlé lọ́dọ̀ Ọlọ́run o, wàláhì kò wọlé o, in every respect. Ó sì bà wá jẹ́ pọ̀lọpọ̀. A máa fi ọgbọ́n gbé, a máa fi làákàyè gbé ẹ̀ sọ wá báàdì ní ìtì máa fà náà nù. Ọ báàdì ògbóntọ́lọ́wọ̀n ọba ti wí báàdì, gbogbo ẹ̀sìn tá nẹ́bí ọba ti júwe fún ọ pé báyìí ni ó sìn ọ wọ́ọ̀sì. Torí náà dákun o, Ọlọ́run kò béèrè ń tọ́pọ̀ lọ́dọ̀ wa, ó sì wá lóhun ò ní gba ní kíni, òun ní gbà láàbọ̀. Bí a ti yà lọ́nu má dúró ta yé pé á bẹ́ẹ̀ bá ti páàsì mẹ́fà nù mẹ́sàn-án páàsì tẹ̀ tó Nàìjíríà yìí wọ́n ń páàsì àwọn èèyàn bá bá gba 40, òun náà sì páàsì náà nù Nàìjíríà lè yí wọn o. Àmẹ́rí ó gbé eléyìí òun kọ̀ wọlé lọ́rọ̀ ẹ̀sìn tí ń sọnù. Ntọ́lọ̀ ní o mú wa, ó mú wa. Bọ́ bá ti wá lágbára mọ́, èyí tó bá lágbára kò ní bí ọ. Àmọ́ pé ebémi náà ti ṣe díẹ̀ kó náà fọwọ́ mu, ó ṣe fẹ́fọ̀ fọlọ́hun. Torí ẹja mọ̀ wọn ara wa o, ẹni a bá ń ṣe fẹ́fọ̀ fún lápẹ́ èyí náà tó ọ ní. Òun ló ṣe fẹ́fọ̀ fún wa tá a lè san tán. Àti mú examples wá fúnra wa, mélòó ló béèrè? Ó kírun tí ò ní gbọ́ ní 2 hours out of 24 hours. Ọgbà àwẹ̀ 1 month out of 12 months. Ọyọ zaka just 2.5% out of 100%. Kò sọ́ba tó tún láàánú tó bá wọn gbẹ̀lẹ́ yóò níjọ lọ́n lọ. Torí náà má tanra rẹ bí ìgbà ẹlòmí ọmọ sọ̀rọ̀ lẹ́nu bí ìgbà tó yẹ pé ń bun Ọlọ́run ní òun ti ń kí ni bí bá ti kí fún náà, ó kí fórí ara ẹni o, ẹ dákun. Àmọ́ gbogbo ń tàn wí ọmọ tààyàn jí bí ṣètọ́ ni bá fẹ́ lò ọ́ pé ẹ ǹ tí ì ṣe nǹkan kan, wàláhì àṣe nǹkan kan o, compared to ìdẹ̀rọ̀ Ọlọ́run lórí wa o. N tó sì béèrè lọ́wọ́ ọwọ́ pọ̀, mọ́jẹ́ nìkan dàrú mọ́ lójú, mọ́jẹ́ wọn kó bọ́ láyé àti lálùkìyàmà. Ọlọ́mọsá sàmánà wa o. Torí náà ibi àtúmọ̀ àyà yìí dé ni pé wà á tàlmàlà àlá hubbihi dhawil qurba. Ọlọ́run lára tí ń jẹ́ ìmánì, tí ń jẹ́ ìṣe dáadáa, ìṣe olóore lọ́dọ̀ tòun kò parí sórí ìrun, kódò ó include kíni máa tọwọ́ bá pòrí ọmọ náwó sójú ọ̀nà tọ́lọ́n. Májẹ̀mú méjì lọ́wọ́ wà nù àyà yìí. A ní dọ̀míìrù yàn yín, àwọn àlùfáà ní nǹkan méjì ló túmọ̀ o. Ala hubbihi, ẹni tí ń náwó tó ṣe pé kìí ṣe pé owó yóò wò ó náà, kìí ṣe owó tá a fẹ́ get rid of pé ẹ sá máa gbé lọ. Ntí tí ń yọ kòkòrò ẹ lọ́ọ́ gbé fáwọn àfa, àwọn ọmọ ilé kí wọ́n jẹ́. Èyí wọ́n ṣe wà á tálímàlà tọ́lọ̀ ń wí o. Olúwa ní wà á tálímàlà ala hubbihi, yóò náwó yìí despite the fact pé ó wù òun náà, òun náà fẹ́ kówó yìí ọ lọ, àmọ́ ó rò pé a ibà wọn kan ní òní tómi yìí nìyà ń jẹ yìí, ẹ fún wọn èyí tí ó ní ládàá. Ala hubbihi, mo ní dọ̀míru yìí túmọ̀ kejì ni pé ala hubbil ìta, yóò máa náwó yàrá rẹ̀ ọ yá, inú rẹ̀ ọ máa dùn pé ah, èmi náà ní náwó fáwọn èèyàn torí tọ́lọ́run yìí, èmi náà lọ́lọ́run ṣe fún báyìí, inú rẹ̀ ọ máa dùn, ara rẹ̀ ọ máa yá pé náwó torí tọ́lọ́run. Kìí ṣe pé owó téèyàn ná ti ń rojú, kìí ṣe pé èyí téèyàn ná tó fi èébú tó fi pẹ̀lú ẹ̀ fáwọn tí ń fún, kìí ṣe pé èyí tí ń ná tí ń yẹ̀yẹ́ ọmọlúàbí wọn tó fi lé wọn lọ́wọ́. Gbogbo nǹkan báyìí máa ba aládàá jẹ́ ni o.
Ọlọ́run sọ bí tafsil in detail nínú àwọn àyà mi pẹ̀lú. Nínú àyà tọ́lọ́run ti sọ tí ń wí, Olúwa ní la tubtilu sadaqatikum bil manni wal adha. Kí ni jẹ́ tubtilu? Ẹ bà jẹ́ nù. Olúwa ní ẹ má bà sàárà yín jẹ́. Sàárà rẹ will become worthless lọ́dọ̀ Ọlọ́run. Tubtilu, Ọlọ́run ló lè bà sàárà. Owó tó náà bó ti lè wọ́ pọ̀ tó, ó lè bàjẹ́, kò ní ní ládàá. Pẹ̀lú kíni? Bil manni, ọ̀rọ̀ rẹ̀ gún lẹ́nu. Ma ba ọmọlúwàbí àwọn èèyàn jẹ́ torí pé ó bùn wọn ní nǹkan. Ńlá sí ń fún yín o. Ọba tún yá, gbogbo yí wọn ọ̀dá o. Àbí àwa wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èmi mo kó bọ́ yín, èmi mo ní ọmọ dá fún yín ran yín ni, ọ̀rọ̀ burúkú kún ẹnu ẹlòmíì. Ó sì yọ mọ̀ pé ó wu Ọlọ́run ló ní kọ́ pọ̀ sọ́dọ̀ tiẹ̀ náà, ẹni tí ò ní yìí náà sẹ́lọ̀run. Ètò tọ́lọ́run ni. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á máa mọ̀ pé bá bá fẹ́ náwó kí méjèèjì ọmọ kò mẹ́. Ala hubbihi. In tí wọ́n náà láìkì ní ọ̀nà. Ọ̀gbọ́bọ́lọ́n tún ti wí inú àyà mi ni, lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Àwọn onítafsiru ní albirru ń bẹ̀ wọn ay aljanna. Lan tanalul jannata hatta tunfiqu mimma tuhibbun. Ọlọ́run lẹ fẹ́ náwó kẹ́ fi wà àlìjánà, kò rọrùn, kò pọ́síbò, àfi kẹ́ náà tẹ́ fẹ́, ní tó wù yín. Ntí à ń kìlọ̀ rẹ̀ fúnra wa yìí, so many verses of Al-Qur'ani lọ́lọ́run tí ó bá ṣe pàtàkì ní Ọlọ́run ní máa wí repeatedly. Nínú àyà mi, Ọlọ́run tó wí lọ́nà bòmí, Olúwa ní wala tayammamul khabitha minhu tunfiquna walastum bi akhidhihi illa an tughmidu fihi. Ọlọ́run ní ẹ má wo ohun tí ò dá, wala tayammamul khabitha, ẹ má wo ohun tí ò dá nú owó, ẹ má wo ohun tí ò dá nú oúnjẹ, ẹ má wo ohun tí ò dá nú aṣọ, èyí ń lẹ́ máa ná. Tó ṣe pé bí wọ́n bá nà sẹ́yìn náà, bí ẹ bá ipẹ́ yìí náà dijú gbà yìí náà ní fẹ́rù ẹ̀, bẹ́yìn náà bá wà ń pọ̀ ẹni ọ̀fẹ́ gbà, wọ́n náà ní gbarú aṣọ òun àfi bọ́ bá di túláàsì. Torí náà ẹ dákun, bọ́ bá fẹ́ náwó, kìí ṣe dandan kó pọ̀ bí ó bá pọ̀ lọ́dọ̀ rẹ̀. Amágbójú ẹnìkan wá ń jò ní ìtọ́nà 200 naira, bọ́ bá ike bó ti mọ̀nà Ọlọ́run ọmọ fún bẹ́ẹ̀. Ìwọ tó bá sì lágbára àti ná 2,000 tí wọ́n náà ná 200, dédé ń tọ́ dìsáàbù lọ́dọ̀ Ọlọ́run yóò fún ọ náà. Ọlọ́run yìí ṣàbòsí, ní ọ̀tán rẹ̀ kò lè tán Ọlọ́run. Àmọ́ kìí ṣe pé dandan àfi bí ó bá pọ̀ ní ó tó ní ládàá, sáti tẹ̀lé lánàá Ọlọ́run tó ní òfin náwó. Ẹni ń wí fún wa yìí, ala hubbihi. Wọnú tí wọ́n náà lè fún àwọn ọmọ rẹ̀ wọ̀, òun ni ó fún ọmọ ọlọ́mọ. Inú tí àwọn fámìlì rẹ̀ náà lè jẹ, inú ẹ̀ ni ó fún àwọn èèyàn jẹ. Kìí ṣe pé ńgbà wọn bá wá fọwọ́ bà tán ètò tutù àbẹ́ èyí tí ń rùn, ẹran tí ó ti fẹ́ máa yọ̀dín, ńgbà wọn láwa rántí àwọn aláìní, bá ń kọ́ lọ́n wí o. Ala hubbihi. Ẹmú díẹ̀ nínú tó wù ẹ̀yin náà ni ẹ fún àwọn tẹ́ fẹ́ fún. Ẹ sì máa ná pẹ̀lú kíni? Pẹ̀lú kára yín ó yá, kínú yín ó dùn. Kìí ṣe pé a máa náwó àwa fúnjú pọ̀, a máa ronú pé a ṣe ń ná báyìí nísìnyí. Torí Olúwa fi dá wa lójú o, látàrí ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ. Níná owó sójú ọ̀nà tọ́lọ́run kò pówó tán o. Wàláì, Ànábì wí bẹ́ẹ̀. Kódà nù hadithi kan, Ànábì ní gbogbo ojúmọ́ ayé, Olúwa ń rán màláìkà méjì sáyé. Màláìkà kan tó wọ́n máa wí ni pé, Allahumma a'ti munfiqan khalafa. Gbogbo ẹni ó náwó rẹ̀ síbi Ọlọ́run fẹ́, Ọlọ́run bá wa rọ́pò fún. Yóò wọn wí bẹ́ẹ̀. Ìná owó ìpẹ́kọ̀wọ́ tán o. Ìfọ̀wó mọ́ni, ọgbọ́tún máa zàká, ní tí ń fọ nǹkan mọ́ni. Ọlọ́mọ́sà sí rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ nínú tí ń jẹ́ bírù dáadáa, ìnígbàgbọ́, ìjẹ́ mùsùlùmí, mọ́jẹ́ yìí náà kó mbẹ́ o, máa náwó. Àdánwò tí ń bọ́pọ̀lọpọ̀ mùsùlùmí, pírójẹ́kì mùsùlùmí láyé kò dáa. Ẹ dé mọ́sálásí ọdún 10, ọdún 15, yọ wọn bá rówó èso, yọ wọn bá rówó páànù, Ẹ sì rí lé táwọn kan ń pè lé ìjọsìn báwọn tí kọ́ rẹ̀ gẹ̀dẹ̀. Àlìjànú kí ń kọ́ fáwọn náà. Àwọn èèyàn ti bẹ̀ náà ní dáwó rẹ̀. Bọ́lọ̀n bá ti mọ ọmọ tó ọgbà tó jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ Ọlọ́run. Ọba ti bọ́lọ́run pẹ̀lú ọkàn tó mọ́ tọ́lọ́run rí pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jẹ́ èèyàn gbé. Ẹ dákun. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ ẹlòmíì di ìdàkudà lónìí tí wọ́n fi ń wọ́ wọn lọ bòmíì, owó díẹ̀ wọ́n fi ń tàn wọ́n. Abala wọn wà sẹ́wọ̀n fún wọn náà, wọ́n ń fi torí iṣẹ́ 30,000 gba àlìkìyàmà kó lọ́wọ́ mùsùlùmí. Mùsùlùmí mi sọ wá ṣiṣẹ́ yàn yín kò sírun o, 30,000 náà wọ́n máa fún lóṣù. Gbogbo ẹ̀yin tẹ́ ń fọmọ́ sọmọ ọ̀dọ̀, ẹ rojọ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn ìwádìí kí ni wọ́n ń ṣe lọ́dọ̀ àwọn tẹ́sìn ọ̀pá yín pọ̀ tẹ́ ni wọ́n máa sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn. Níbi máa bá wa pọn máa lọ ṣọ́ọ̀ṣì ni ó ti bẹ̀rẹ̀. Ńgbà ọba ya á ó dẹ̀ ń dún ta wọn náà wọlé náà. Wọn náà máa pàtẹ́wọ́ kẹrin ọmọ ló ti lọ bẹ́ẹ̀. Èlò wọn ó fún yín. Àwọn ọmọ yìí ńgbà táwọn wà lọ́mọ tí ègbọ́n wọ́n lè láwàá wí lọ́dọ̀ Ọlọ́run ò pé ibi òbí méjì mi sí èmi ọ̀dà kan mà. Kọ́dọ̀ Ọlọ́run lè yọ̀ǹda wọn bọ́ bá rí bẹ́ẹ̀. Àmọ́ báwọn náà bá dàgbà síbẹ̀ ó di dandan káwọn náà wá mọ̀nà o. Ọmọ mẹ́kẹ́, ọmọ ọdún 10, ọmọ ọdún 8, ọ̀pọ̀ bẹ́ẹ̀ máa pọn ọmọ wá ṣọ́ọ̀ṣì wọ́n fi bẹ̀rẹ̀. Àwa làwa máa wo pé máa ṣẹ̀sìn tiẹ̀, àwọn èsè bẹ́ẹ̀. Àmọ́ o, kálukú kọ́ mọ responsibility òun. Ìwọ ẹ̀gbọ́n lọ mọ́mọ lọ lé ọmọ ọ̀dọ̀ ni, ìwọ bàbá náà ló fún rẹ̀ gbọ́mọ lọ bẹ̀ ni. Ó sì fòfin kalẹ̀ pé iṣẹ́ mo ní ọ wá ṣe o. Ìní ẹ gba ẹ̀sìn lọ́wọ́ ẹ o. Ọlẹ́tọ̀ àti wíbẹ̀. Àmọ́ pọ̀lọpọ̀ máa bá sáà ti ń sanwó ọ̀wádìí mọ́, Ọlọ́run ó bí ọ. Gbogbo àwọn tá a bá nírú wọn náà lẹ́gbẹ̀ẹ́, ẹ dákun ẹ jẹ́ á ké sí wọn. Ní tí ń ṣẹlẹ̀ ní tọ́pọ̀ tọ́pọ̀ lọ́mọ́sàsàmọ́nà wa. Àmọ́ tí ó pinna rẹ̀ náà la wí ni. Bàbá rẹ̀ àwọn tọ́lọ́ ń bùkún díẹ̀díẹ̀ tí wọ́n rescue rú àwọn eléyìí kó nóòsì, àwọn náà ní ronú lọ́mọ lọ sọmọ ọ̀dọ́. Èèlò wọn fi dárú wọn lókoòwò 50,000 tẹ́lòmíì tí ọmọ jẹun rọrùn tọmọ rẹ̀ náà sì máa gbé lábẹ́ rẹ̀. Gbòǹtí ń ta èèlò ní lójúmọ́. Torí náà ẹ dákun, wa atal mal. Mùsùlùmí ẹ mọ̀ pé inú ìmánì wa ni o, inú ẹ̀sìn wa ni o. Máa tọwọ́ bá pò rẹ̀, o lè máa ṣe kíni, o lè máa náwó sójú ọ̀nà tọ́lọ́hun bó ti lágbára ma. Mọ́jọ jẹ́ pé zaka nìkan, bọ́ yọ zaka ó jìyà. Torókó ẹ̀sìn ní zaka. Àmọ́ in addition to zaka, bọ́lọ̀ ń bá ti kí ọ tó máa ṣàánú àwọn èèyàn, Ọlọ́run ó ṣàánú wọn náà kún ni. Wa atal mala ala hubbi. Àwọn wo la wá fún lówó? Ọlọ́run ọyàn nàdá rẹ̀. Nínú àánú Ọlọ́run, ẹ wo bí Ọlọ́run ti bẹ̀rẹ̀, zawil qurba, zawil qurba. Àwọn aṣọ ara rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn fámílì rẹ̀, ọ̀dọ̀ wọn gan ni ọjọ́ sàárà rẹ̀ ó ti bẹ̀rẹ̀ ìlànà tọ́lọ́nu. Zawi al-qurba, ọ̀dọ̀ àwọn ará ilé rẹ̀, àwọn fámílì rẹ̀, àwọn ìyekan rẹ̀, àwọn ará agboolé yín. Bọ̀bá ṣe yíò tán, ọ extend ẹ̀tọ́ àwọn ará àdúgbò yín. Ọlọ́run níbi jíkẹ́ ti bẹ̀rẹ̀ nù, zawil qurba, ẹwà nù Ọlọ́run. Tí wọn náà rí pé bọ́ bá ṣe léyìí, kọ́dà wọn náà gbádùn ẹnu owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nìna, wọn ó fojú rẹ̀ wọ́ ọkọ̀ nánú ọ̀rùn. Ọ̀pọ̀lọpọ̀ olówó gan nísìnyí wọn ò gbádùn, torí pé gbogbo àwọn tọrọ kiri ká wọ́n ń wò bí kó kú bí kó yè ní. Òun náà sì contribute sí nígbà tí ò lọ tọ́lọ̀ wí. Wa atal mala ala hubbihi dhawil qurba. Ẹjá fèsì lọ́tà Al-Qur'ani kí fún wa fórí ara wa ni o. Olúwa ní ẹ náwó, ibi tẹ́ẹ̀sì ti bẹ̀rẹ̀ òun ní kíni, ẹwà àwọn aṣọ ara yín, ẹwà àwọn fámìlì yín, ẹ náwó fún wọn, ẹ ṣàánú wọn.
Pé wọ́n gba tọwọ́ yín, ntọ́ bá kùnú tiyín lẹ́yìn tẹ́yìn yóò tán lọ́lọ́ ní ọ̀nà pé kí wọ́n délé bí nítorí tiwọn ló fi ní 2.5%. Kọ́dà ìtọ́jú ọ̀ràn yẹn 2.5%, ìwọ máa ná 97.5. Ẹwà nu Ọlọ́run, ẹwà nu Ọlọ́run bó ti tó. Síbẹ̀ náà gbogbo ìta ń wí ṣètọ́ ni ó fi nǹkan dí ẹlòmíì lójú àti tí kè rí náà kè gbọ́rọ̀ dì sí náà, ọ wà ká mọ́ gbogbo ẹ̀ náà ni yóò sì dálẹ̀ ńjọ́ kan. Gbogbo wọn náà lọ́lọ́run sì ń ṣe wá sí fún ìwé kan gbọ́ ni. Mo wí example kan níjẹta lẹ́kọ̀ọ́, mo ní Ìlọrin bíi náà mo ti gbọ́. Àwọn ọmọ jogún bàbá wọn, wọ́n pín 60 60 million fọ́mọ kọ̀ọ̀kan lówó tí wọn ò ṣiṣẹ́ rẹ̀, owó fà. Àwọn bàbá wa tí wọ́n lọ ṣẹlẹ̀ lójú wọn ni bàbá wa Honourable Justice Abdulkadir Oríire, ẹmọ̀ kan máa pín gún Sharia court. Ṣe bọ́ọ̀ bá mọ̀ mọ́ o, wọ́n já fa kan tí ó mọ̀ ọ́ da family yín ró pínpín kó pín. Wọ́n pín gún ní Sharia Court of Appeal. Wọ́n láwọn bàbá ni wọ́n bá wọn pín ogún yìí. Àwọn bàbá wa béèrè pé bàbá tó ládùúrò owó yìí tí ó kọ̀ọ̀kan náà àwọn ọmọ fi ń pín 60 60 million, mọ́ṣáláṣí mélòó lọ́kọ́ láyé? Kọ́dà kọ̀ kọ́lé àlùwàlá ntẹ́lómi fi ń ṣe rẹ̀ nù o. Àánú bàbá yìí wá ṣe wọ́n ibi tí ń lọ́nu. Wọ́n náà wá ké sáwọn ọmọ wọ̀nyí pé a ṣẹ́rí bàbá yín ṣe yín lóore púpọ̀, 60 60 million ẹnì kọ̀ọ̀kan yín, bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí náà, ń kálukú yín ẹyọ 2 2 million. Bẹ́ẹ̀ bá da 2 2 million yóò pọ̀, èmi ọmọ iye wọn bọ̀ bóyá wọn tó márùn àbí 10. Ẹ mọ̀ pé 2 2 million lọ́nà 10 àbọ̀nà 5 owó ni. Ẹ wá lọ fi kọ́ mọ́sálásí kan, ẹni ládàá rẹ̀ ọmọ bá bàbá yín tẹ́ jádúró ogún ìlà rẹ̀. Báwọn ọmọ yóò bá kọ́ lọ́la lókun. À ń bọ̀, à ń bọ̀ ni wọ́n ní wọ́n wí. Bọ́mọ èèyàn ti rí nù. Níjọ wọ́n ti sọ fún pé 60 million ní ọkàn ọ́, ó ti dá bùkátà 100 million kalẹ̀ dé lówó tí ò ṣiṣẹ́ rẹ̀. Bọ́mọ èèyàn ti rí nù. Khuliqal insanu halu'a, alhaakumu at-takathur. Kètò kètò náà ni. Ńgbà àwọn ní ọ̀wà rántí pé ah no, ibìkan 20 million náà ní kò mú wá, ibìkan 30, owó ìgbọ́n ò tí ì tó bọ́ọ̀ bá rí ńkọ́. Wọ́n bẹ ọmọ sí bàbá, bàbá tó ti kú tẹ́ ẹ̀ mọ̀ bí ọ wá, òun náà ló sì ṣiṣẹ́ gbogbo 60 60 million tẹ́ ẹ pín yìí. Ẹ wá yọ 2 2 million, ẹ ṣàánú bàbá yìí, ó dogun. Pọ̀lọpọ̀ olówó, ẹ ṣàánú ara yẹn tó kù láyé. Anabi sì kì í lọ bẹ́ẹ̀ bá gbọ́ ni, sallallahu alaihi wasallam. Níjọ́ kan lànàbì kó àwọn sọ̀hábẹ́jọba yìí ní bí wọ́n ní béèrè ọgbọ́n, ìbéèrè ọlọ́gbọ́n. Anabi ní ayyukum malu warathatihi ahabbu ilayhi min mali. Pé gbogbo ń gbèjẹ́ ń wò yìí, ta lówó àwọn tí ó jogun rẹ̀ wù jowó tiẹ̀ lọ? Gbọ́n sọ̀hábẹ́ ni gbọ́n àtẹ̀yàn ọ̀dààmú torí rẹ̀ ò yí. Gbogbo wa yìí, maluna ahabbu ilayna min mali waratha. Owó tiwa ló wù wá jowó àwọn tí ó jogun wa lọ. Anabi ní ẹ̀gbọ́n jí ń wí, fa inna malahu ma qaddama wa mala warathatihi ma akhara. Owó tí ẹ lè tọ́ nọ́ngbà tó wà láyé o, sàárà tó gbà ládá èlé tó ṣe ń gbọ́ wà láyé o, àtẹ̀yítọ́lọ́mbá ni wọ́n ṣàánú rẹ̀, orí èèyàn ṣe fún ọ lẹ́yìn. Àmọ́ kè kọ́mọ́ àwọn èèyàn ti ranjú sówó òun the moment tí wọ́n lọ. Nǹkan tó a máa gbọ́n mú 2 million wá nú 60, yóò lé lára wọn. Ṣàánú ààrẹ tó kù láyé. Olúwa kìlọ̀ fún ọ, ẹni ọba gbọ́. Wa ata al-mala ala hubbi. Nánú tọ́lọ̀ fún ọ nọ́mbẹ̀ ni Ọlọ́run òkè ọ̀nà gbogbo ẹ̀ pẹ̀lú nánú tó fẹ́ tí wọ́n náà tó láìkì ní nọ́mbẹ̀ ọba ń bi tí wọ́n náà pé àbí bá mọ̀ ní ìbájọ́ pọ̀ jù báyìí lọ.
Bọ́ọ̀bá sì na ibo ni ó ti bẹ̀rẹ̀, èyí tí ó pè rẹ náà ni àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìwọ náà àwọn tó ń wò pé wọn ò wúlò ní à níjọ́ táwọn kan bá fẹ́ wá gbá burúkọ ọmọ lé, àwọn tó lè sòfófó fún ọ náà nù pé à alájẹ nìkan wálé lẹ́yìn tẹ́ máa pè lọ́rẹ̀ yín wọn o. Àmọ́ ńgbà tí wọn ò rí jẹ nínú dọ́lọ̀ fún ọ, àwọn náà ní serú báwọn fún ọ tẹ̀ tó ń lẹ̀ Yorùbá yìí tá akúndùn ká máa gbẹ̀san rárá, àyíṣàbà fọ̀rọ̀ wa mọ́ lọ́hùn. Nígbà tó náà fún àwọn nǹkan tí wọ́n wí nù. Bàbá tí wàá gbọ́ ọ̀rọ̀ sọ́lọ́hun lẹ́nu, sẹ́mọ̀ pé kò ní sí wàhálà. Aláwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n kọ́ rí orí rẹ̀. Wa atal mala ala hubbihi dhawil qurba. Kọ́mọ anábì Ádámù ọmọ bá wa ṣàṣejù, torí gbogbo nǹkan làṣejù wà. Àṣejù ń bẹ nú ẹ̀sìn, àṣejù ń bẹ nú oúnjẹ, àṣejù ń bẹ nú owó níná pẹ̀lú iná àpà. Kò sí ní tàṣejù tí ó wọ̀. Kọ̀ wá síbi tọ́lọ̀ ti fẹ́ àṣejù, kọ́dà kò fẹ́ nú ẹ̀sìn. Wàláì. Kọ́dà Ọlọ́run ọ̀fẹ́ kíni kò fàṣejù nínú ẹ̀sìn. Kọ́mọ anábì Ádámù ọmọ ṣàṣejù lÓlúwa fi ń tó báyìí. Nínú ọ̀nà àṣejù tèmi personally observe, Ọlọ́run ní ọ̀nàwó fáwọn ará ilé rẹ̀, ẹni tí ó bá wá lára ilé tó lówó ńkọ́, ta ni ọ̀nà fáwọn? Ẹ wà rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí, kọ́dà bí wọ́n bá yọ zàká, ará ilé rẹ̀ tó yẹ kọ́wọ́ náà tí egun lówó míì kọ́ ṣàánú ẹ̀, àwọn ni wọ́n máa yọ zàká fún. Kò ní rántí ẹlòmíì ń ta tí àwọn olólówó ń fámìlì tiwọn, ta ni ọ̀nà fáwọn? Bí wọn kálukú bá ní owó mi ò ní kọjá kíni, kò ní kọjá fámìlì mi. Ẹ má sì gbọ́ o, ntọ́lọ́run wí kọ́ o. Bẹ̀rẹ̀ látorí fámìlì rẹ, kò pé o ṣe kíni, kò pé o parí ẹ̀ síbẹ̀ o. Bẹ̀rẹ̀ láti kíni, láti orí àwọn fámìlì rẹ, Ọlọ́run ò pé kó o ṣe kíni, kó parí ẹ̀ síbẹ̀. Inú ọgbọ́n ṣètọ́nì tí ẹlòmíín rò pé òun gbọ́n lónìí, kọ́dà ìyá ọmọ béèrè lọ́wọ́ wa pé ẹjọ́ sí mo lè kó sàká mi fọ́mọ mi? Wówó mi fọ́mọ rẹ ni. Àwọn tó ní zaka ń bẹ́ ń ta kẹrin, torí ẹni ọba lówó débi tí ń yọ zaka, ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ fàkírù o. Àbí Olúwa ní ẹ fáwọn kíni fúkọ̀rá àwọn aláìní, ìwọ sì lówó débi pé ọmọ yìí téèyàn ní kó tó yọ zaka, tó máa béèrè pé ẹjọ́ sí mo lè kó fọ́mọ mi? Ò lè kó fọ́mọ ẹ o. Ẹ má jẹ́ àṣà Al-Kùránì gbọ́ o. Ẹ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó súnmọ́ yín, Olúwo pé ẹ parí ẹ̀ sí ọ̀dọ̀ wọn o. Ó fi kún ó ní wálìyàtàmà, nínú àwọn tẹ́ máa náwó fún àwọn ọmọ òrukàn. Ọmọ òrukàn ń bí èso ọmọ òrukàn fámìlì rẹ̀ nìkan. Ọmọ òrukàn bá wà nínú ibi tí mùsùlùmí náwó sí. Ẹ̀dá eléyìí náà nínú àwọn tí ń ṣe mùsùlùmí ilẹ̀ Yorùbá ọ̀kan tún lélẹ́yìí náà o. Àwọn kan wà láwọn dá ọ́fánẹ́jì lẹ̀, ẹ máa gbọ́mọ yín wá láti kékeré. Àbí ọmọ tí ó yajú síbi aleluya, níjò lẹ́wàá kí Allahu Akbar fún tí ó gbọ́mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ń ṣẹlẹ̀ báwọn lónìí. Láti kékeré ni wọ́n ti gbọ́mọ lọ kí ni orphanage. Wọ́n sì mọ̀ pé àwọn tó ní orphanage yìí, àwọn ní nǹkan kan táwọn ń promote lẹ́sìn tiwọn, àmọ́ wọ́n sá máa bá wa bọ́. Ẹ̀yin òbí tẹ́ wà careless to do that, ẹ rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin mọ̀lẹ́bí, torí pé bàbá ọmọ yóò sí mọ́, àbí ìyá rẹ̀ ló kú, ẹ lọ ju bẹ́ẹ̀ gbàgbé ẹ̀. Àní wọn ní ọmọ Ìlọrin bíi nísìnyí tó ti di pásítọ̀, torí pé wọ́n jù sí orphanage láti kékeré. Gbogbo ẹ̀yin tí ẹ wà careless bẹ́ẹ̀ mọ̀lẹ́bí tẹ́ sojúṣe yín, ẹlẹ́jọ́ tẹ́ rò lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ wá lówó, èé ṣe tó ṣe pé orphanage tàwọn tọ̀hún nìkan là ń rí? Ẹ̀yin náà dá orphanage lẹ̀, Ọlọ́run wí fẹ́yìn náà pé wá aliyatama, orphanage náà nù, ilé àwọn ọmọ òrukàn ẹ̀kọ́.
Máa náwó yín fáwọn ọmọ tí bàbá wọn kú, tí ìyá wọn kú, tí ọ̀lẹ́ni tí ó ra sọ fún wọn, tí ó ràn wọn léèwé, tí ó ràn wọn lé kéwú, ẹran wọn. Nínú wa atal mala ala hubbihi. Al-yatama ń bì mutlaq. Àtàmà ọmọ òrukàn fámìlì rẹ, ọmọ òrukàn bí tó mọ̀ rí, ọmọ òrukàn tí èsè lédè rẹ, gbogbo bí ọmọ òrukàn bá wà, ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn. Àwọn náà fẹ́ kí àwọn bàbá àtàwọn náà wà láyé, káwọn náà máa pe dádì. Ọlọ́mọ mà dúpẹ́ o. Ó wà àwọn náà káwọn náà máa pe dádì, àwọn ò rí dádì pé. Ó wà àwọn náà wọ́n máa pe mọ́mì, àwọn ò rí mọ́mì pé. Ọlọ́run ní ẹ̀dùn àwọn náà nínú bẹ́ẹ̀ bá ti lágbára mọ́. Nínú ọ̀nà àṣejù, Olúwo pé kọ́ adopt ọmọ ọlọ́mọ o, èèwọ̀ nínú ṣẹ̀ríà o, torí gbogbo nǹkan ni yóò bá ṣàṣejù. Gba àwọn mi ọba tún ṣe nísìnyí pé ẹjẹ́ fún mi ní ọmọ méjì mẹ́ẹ̀ máa adopt ẹ̀, à ntọ́lọ́run rán ọkọ o. Ọlọ́run ọ̀ràn ọdẹ bí ọlọ́ gbé ọmọ ọlọ́mọ òní ọmọ jókòó tiẹ̀ ọ̀sọ́dọ̀ ọmọ yọ ọmọ jókòó bàbá tó bí náà, jẹ́ wọ́n mọ̀ pé mọ̀lẹ́bí wọn náà bímọ báyìí, àmọ́ ṣàánú rẹ̀ ọ̀tán. Gbogbo ní téèyàn ṣe fọ́mọ ẹni o lè ṣe fún yíò ń ké wọ́. Gbogbo ní tí ọba tó lè ṣe fọ́mọ tó bí ṣe fún, àmọ́ kò gbọ́dọ̀ dé level kíni adoption. À ń gba ọmọ ọlọ́mọ, àwa ní asọ́dọ̀ ọmọ wa máa jókòó wa. Olúwa gbà bẹ́ẹ̀ o, èèwọ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni o. Gbọ̀ntí bá ń ṣe bẹ́ẹ̀ tó sì wà láyé tó ń gbọ́ báyìí, lọ́ọ́ pinwọ́ rẹ̀ kódà o. Ẹ ṣàánú ọmọ òrukàn lọ́lọ́run wí. Olúwa pé ẹ pa ìran tí wọ́n rẹ́, Olúwa pé ẹ pa ọkọ bàbá tí wọ́n rẹ́. Ọmọ jókòó àwọn tó bí wọn náà, àmọ́ ẹ ṣàánú wọn, ẹ rántí àwọn náà. Èyí tó jó oúnjẹ ni wọ́n nídìí ẹ fún wọn, èyí tí wọ́n nídìí tó jó oúnjẹ lọ, ẹ̀kọ́ táwọn náà èdè èèyàn láyé, ẹ ṣètò ẹ̀ fún wọn. Èyí tí àárẹ̀ ń ṣe nínú wọn, gbé wọn lọ sípítù, ẹ tọ́jú wọn. Èyí tí ń wáṣẹ́ nú ọmọ òrukàn, ẹ lo influence yẹn bá wọn wáṣẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ dákun, ọ̀wọ́n láwùjọ wa yìí, ó sì yẹ ọ wà láwùjọ mùsùlùmí. Advantage eléyìí làwọn kan take bí mo ti wí, wọ́n ń fi scholarship gba àlìkìyàmà lọ́dọ̀ àwọn ọmọ mi, wọ́n ń fi orphanage gba àlìkìyàmà lọ́dọ̀ àwọn ọmọ mi. Gbogbo ẹ̀yin olówó tẹ wà ní position kẹ́yìn náà create irú nǹkan báyìí, tẹ́ create rẹ̀, ẹ̀yin náà lẹ́jọ́ tẹ́ rò lọ́dọ̀ Ọlọ́run o. Àmánà lówó lọ́wọ́ wa o. Gbádùn, Ọlọ́run ní ọ gbádùn ayé rẹ̀ ń bẹ, ìwà àtàwọn ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, àmọ́ yóò ṣẹ́kù. Ẹnu èyí tó ṣẹ́kù náà lọ́lọ́run ní o ṣe kíni lónìí òfin rántí àwọn tá à ń wí yìí. Olúwo pé ojúlówó ọmọ wa gbégbé olòṣì, jẹun olówó, gbélé tí kíni tó lówó máa gbé láì nátàpà, lo mọ́tò tó lówó máa lò. Bí Islam ti wí nù, láì ṣe tàpá. Àmọ́ ọ̀sẹ́kù wọn náà mọ̀ pọ́lọ́ ń bù fún ọ tó pọ̀ lẹ́yìn tó gbé ìtọ́ wà reasonable tántọ́mọlúàbí, nígbé olówó, níjẹun olówó, níwọ̀sọ olówó, àti wà àtàwọn ọmọ rẹ̀, ọ̀sẹ́kù. Báwo ọmọ Ọlọ́run mà nínú èyí tó ṣẹ́kù náà lọ́lọ́run mà ti ní kó rántí àwọn yìí, rántí àwọn mọ̀lẹ́bí rẹ̀, rántí àwọn ọmọ òrukàn. Àmọ́ máa adopt ọmọ ọlọ́mọ, má ṣàṣejù. Olúwa fàṣejù gbogbo nǹkan. Inú àṣejù ọ̀nà mójútó ọmọ òrukàn, à ń ṣàánú ọmọ òrukàn ní ká wọ́n wọn hàn gbé ẹ má wulẹ̀ jókòó bàbá yín mọ́, máa jókòó tèmi, ọmọ mi ní kódà o, èèwọ̀ nínú ṣẹ̀ríà o. Wasailin, Olúwa nínú àwọn tẹ́ máa náwó fún ala hubbihi, òun làwọn tí ìgbà lè mọ́ wọn débi pé wọ́n sì ń lè gbégbá bára, wọ́n máa tọrọ pé ẹ̀bùn àwọn. Àti fọ̀kan, ok, sorry. Waliyatama walmasakin, naam, waliyatama wa almasakin. Olúwa láwọn aláìní, fáǹfààní àwa ọmọ kéwú ń ta wà used to púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ayé Al-Qur'ani ni pé al-fuqara wa almasakin, Báwọn àlùfáà wa nílẹ̀ Yorùbá bí wọ́n bá wá túmọ̀ ẹ̀ fún wa Yorùbá, wọ́n ní àwọn kíni ẹ̀yìn ọ̀lọ́lé kéwú òun wà láà ẹ́ àwọn aláìní àtàwọn àtẹ́wọ́gbọrẹ. Ẹjọ́ ọba pàṣẹ lé kéwú kò lè mọ́rú kéwú òun tú tó gbórí íńtánẹ́ẹ̀tì náà ò lè rí yùn lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn aláìní àti kíni àtàwọn àtẹ́wọ́gbọrẹ, al-fuqara wa al-masakin. Ntí wọ́n ń wí ni pé àwọn kan ò ní rárá, àwọn kan ní kò tó wọn, bẹ́ẹ̀ bá bùn àwọn náà wọ́n ṣe kíni, wọ́n gbà. Àwọn ní masakin, àtẹ́wọ́gbọrẹ táwọn àgbàlagbà ń pè ní kíni, àtẹ́wọ́gbọrẹ ni. Al-fuqara aláìní kò ní rárá, wal masakinu kíni, àtẹ́wọ́gbọrẹ, ó ní ń ṣiṣẹ́, ẹ̀yẹn ń gba 20,000, ó bímọ mẹ́rin, yọ rẹ̀ ń jí ilé, kí ní èkún tí ó fi pé mìsìkínú nù. Ìwọ náà kò dìgbà tí yẹn bá bí ọ ti mọ̀ pé owó eléyìí kò tó. Bí ẹ báyìí pé àdéhùn Ọlọ́run, wàláhì mi máa ṣe mọ̀ ni àdéhùn Ọlọ́run tó ní ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. Wàláhì àdéhùn Ọlọ́run ni pé gbogbo ń tí mí lórí ilẹ̀, ọrùn Ọlọ́run ní tí ó jẹ tí ó mú wa. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa wọ́ndà. Nàìjíríà tẹ́mi rẹ̀ wà yìí, ẹlòmíín gba ₦10,000 lóṣù kan ni o, 30 ọjọ́. Kọ́dà bóyá kóun nìkan ni, bóun ni ó ti ná, ìwọ náà pín, bóun ni ó ti ná ₦10,000 for 30 or 31 days. Ẹ̀tùn agbọ́ pẹ̀lú mi, ó tún bímọ, wọ́n sì ń sẹ̀mí. Àwọn náà mọ ibi tí ń wá, àmọ́ dá wọn lójú pé 10,000 yìí káwọn fi ń gbáyé wọn, ₦10,000 ń bẹ̀ ń sálá. Èmi rò pé bóyá irú ọ̀dọ́ wa ń lọrin àyín àbí nǹkan kan ni. Ní orí tẹlifíṣàn mo ti gbọ́ njó ní ibi prógrámù kan pé ₦15,000 wọ́n san fáwọn tíṣà private school lẹ́kọ̀ọ́ láwọn iléèwé kan. Ṣé bá ṣe àánú Ọlọ́run tó ti ní tọ́ ẹ̀ ní gbọ́ pé nǹkan lọ́kàn ṣubú ńgbàjẹ́ ọ̀jẹun, Ọlọ́run ó máa pèsè. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, irú Nàìjíríà tá à ń gbé yìí is a very pathetic case. Kódà ẹni tí ń gba minimum wage ₦18,000, kí ni 18,000 ràn nù ibi nǹkan wọ́n dé yìí? Níta ń sọ ni pé tẹ́ ẹ bá ma àwọn masakinu, ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba Nàìjíríà masakinu ni wọ́n wò ń ṣiṣẹ́ lóòótọ́, àmáwọ̀ rẹ̀ ọ̀ká ojú lù. Àwọn àgbàlagbà tí máa wí náà nù, àwọ̀ ọ̀ká kí ni kò tó ni wọ́n ń gbìyànjú, èyí tí ń gbọ́ ò tó. Àwọn yìí náà lè sáàbù ká bùn wọn lówó, ká ṣàánú wọn, ká máa gbà ebi wọ́n ń ṣiṣẹ́, ebi ó ṣiṣẹ́ ni wọ́n, ebi tíṣà ni wọ́n. A sì wu amọ̀ntí Ọlọ́run tẹ ẹlòmíì, ó tún níyà láyé, ó ní bàbá láyé, òun náà ni ó fún wọn lóúnjẹ. Gbogbo sálárì rẹ̀ ò ju 30,000 lọ. Ìyá jẹ sí lọ́rùn, bàbá náà jẹ, bàbá ti dàgbà, ìyá ti dàgbà, òun náà níyàwó, ó tún bímọ, yóò tún rẹ́ǹtì ilé. Alimasakinu nù. Kìí ṣe pé wọn ò ní source of income, àmọ́ source of income wọn yìí kò kájú bùkátà wọn. Àwọn yìí náà, Ọlọ́run ní wọ́n lẹ́tọ̀ọ́ sí sàárà yín o, wọ́n lẹ́tọ̀ọ́ sí zaka yín o. Al-fuqara wa al-masakin. Ní tí mo ní fáfà ní àwa tulabul ilmi níbí yìí, Olúwa wa dákọ̀ fuqara, kí ló dákọ̀? Al-masakin. Bẹ́ẹ̀ bá jẹ́ ni tí kan máa he kéwú ló geere, tí ó jókòó táwọn àlùfáà kí wọ́n kọ́ pé báyìí lọ́lọ́run wí, àyè má wí ikú yìí o. Ó ṣeé ṣe kọ́ máa wí bí i pé Ọlọ́run ò pẹ́ fún fàkírù lówó yín àyè o. Ọlọ́run ò pé kí ni kò pẹ́ fún fàkírù lówó yín àyè o. Ta ló ní ẹ fún? Miskin. Yọ wá sọ ṣẹ̀rí àdòdì. Nígbà bá wá ní ká mọ̀ fún aláìní, àmọ́ ká fún kíni? Àtẹ́wọ́gbọ́ rẹ̀. Sẹ́mọ̀túnmọ́ rẹ̀? Ẹni tẹ́ rí tó pé unemployed, òun ò nídìí, kò nídìí ká mú lówó.
Àmọ́ tó wà employed tó wó rí o tó hẹ́ẹ̀ yíò lọ́lọ́ ní ẹbùn lówó. Ọlọ́run èyí sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn. Ló fi jẹ́ pé àwọn àlùfáà nínú ṣẹ̀ríà wọ́n ní alfaqiru walmiskin nínú èdè Lárúbáwá, nǹkan kan common denominator kan bẹ láàrin àwọn méjèèjì, òun ni pé wọ́n wà in need, wọ́n wà in need. Nídìí wọn lọ wá jura wọn lọ làáfi ṣèyàtọ̀ pé eléyìí fàkírù ni o, eléyìí miskinu ni. But wọ́n ní kọ́dà nú èdè irú ẹ̀ Al-Qur'ani lóyún àyè. Gbogbo bí tẹ́ ẹ bá ti rí tí wọ́n bá dákọ al-fuqara'u lásán tí wọ́n dákọ kíni, masakinu is inclusive. Masakinu náà ti ṣe kíni, ó ti kónú ẹ o. Gbogbo bí ẹ bá gbọ́ tán bá dákọ kíni, almasakinu, alfuqara'u, they are inclusive. Àwọn fuqara'u náà wọ́ bẹ́ o. Language Al-Qur'ani nínú o. Ǹjẹ́ tí wọ́n ti dákọ fuqara'u lásán lápèjúwe inú hadithu Mu'adh bin Jabal, annabi sallallahu alaihi wasallam ní yu'khadhu min agniyaihim faturaddu fi fuqaraihim. Ẹ gba zaka lọ́dọ̀ àwọn olówó, ẹ fún àwọn kíni, ẹ fún àwọn tí ò ní. Ṣé wọn ò ní fún miskinu mẹ́? Idha dhukira al-faqir, gbogbo bí abágbọ́tán bá ti dákọ fàkírù tí wọ́n dákọ miskinu, falmiskinu dakhilun fi. Gbogbo bí bá ti gbọ́tán bá dákọ miskinu tí wọ́n dákọ fàkírù sí lẹ́gbẹ̀ẹ́, falfakiru dakhilun fi. Àwọn àlùfáà ní kal-imani wal-islam, kal-imani wal-islam. Wọ́n ní tó tó dọ́nù kí òun ni láwùjọ Islam and iman. Ibi wọn bá ti dákọ Islamu táàrí imani lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, imani náà èèyàn jẹ́ mùsùlùmí kọ́ má gbìyànjú lọ kọ́ má gbọ́lọ́ngbọ́, kò pọ́sibú. Gbogbo abáṣe rí wọn bá dákọ yáyọ alladhina amanu kẹ́ wọn pé wọn bá mùsùlùmí wí, àwọn onígbàgbọ́ wọn bá wí. Ṣe ọba làkà inú gbogbo yáyọ alladhina amanu ó ti kó alladhina asilamu náà sínú. Wọn ní al-imanu wal-islam idha ijtama'a iftaraqa wa idha iftaraqa ijtama'a. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni al-fuqara'u wa al-masakin idha ijtama'a iftaraqa. Bàbá dákọ méjèèjì láwa má yàtọ̀ pé ẹ̀hìn à ní ìdí ti fàkírù pọ̀ ju ti mìsìkínù lọ. Àmọ́ idha iftaraqa, bọ́bá ìpọ́kọ̀ kan ọ̀kan ládàkọ́ nínú méjèèjì, ijtama'a, èkejì náà kónú ẹ̀. Torí náà ń bí wal masakin, àtàláìní àtàtẹ́wọ́gbọrẹ lọ́lọ́ni ẹ̀ ṣe kíní, lọ́lọ́ni ẹ̀ náwó fún o. Wa atal mala ala hubbihi wabna sabil, wabna sabil. Nínú àwọn tó dìsáàbù kọ́ talọ́rẹ kọ́ ṣàánú, òun lẹni tí ọba rẹ̀ ní position tó ṣe pé kìí ṣe pé kò lówó nílùú rẹ̀, àmọ́ kò ní access sówó rẹ̀ níbi ọwà. Ọba rẹ̀ nílùú kan, ó fẹ́ jẹun, owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tán, kò sì wá sọ́nà tí wọ́n fi lè fowó rẹ̀ tí ń bẹ nílé rẹ̀ ránṣẹ́ sí ń bẹ. Kámẹ́ wa máa gbà ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kọ́ ìlú rẹ̀ bo lówó, à lè fún lówó, àmọ́ owó tá a fún un ní kíni, owó tí ó tó ná lẹ́nu bá ibi ọwà. Ń gbé pé bọ́ bá padà délé rẹ̀ àbí ìlú rẹ̀, ó ní kíni, olówó. Àwọn ni wọ́n ń pè ní ibnu as-sabil. Àwọn àlùfáà ní ọmọ ojú ọ̀nà, ọmọ kíni, ọmọ ojú ọ̀nà, ọmọ ojú ọ̀nà kódò lè jẹ́ bàbá ojú ọ̀nà náà o. Torí èyí náà inú Yorùbá, idha ijtama'a iftaraqa wa idha iftaraqa ijtama'a. Kéèyàn máa gbéwú kéwú ìlólò dídé kọ́ wá pé ẹ̀hún lájọta láyé tí ń tú kéwú, ọmọ ojú ọ̀nà wọn máa wí, èwo ń jí bàbá ojú ọ̀nà? Ọmọ ojú ọ̀nà àti kíni, àti bàbá ojú ọ̀nà bákan náà ni wọ́n o. Gbogbo ẹni tí ọba ṣe pé ìgbà Ló mú máa béèrè pé ẹfún kẹsì pé òun ò lówó, àmọ́ níbi tó ń wà yìí òun ò ní access sí kíni sówó òun. Irú wọn là ń pè ní ibnu as-sabil. Was-sa'ilin, gbogbo ẹni tí ìnira mú tó fi gbégbá gbé ìgbà bára pé ẹbùn ń torí tọlọ́hun, Olúwa ní ẹbùn wọn torí tọlọ́hun o, ẹbùn wọn kíni nítorí tọlọ́hun. Àwọn alágbe ní ń jẹ́ as-sa'ilin. Ọlọ́run ní alẹ́falágbe lówó, ọwọ́ akí ẹ̀yìn alágbe náà ń lọ nù àyà mi. Al-Qur'ani odidi ni èyí tí Ọlọ́run òwí ń bí ó ṣe kíni òwí ń bò mí o. Ara àlọ́tọ́lọ́ ń kí ẹ̀yìn alágbe ni pé haranharan gbọ́dọ̀ sí fún yàn pé ẹbùn mi, ẹbùn mi, ẹbùn mi. Olúwa ọ̀fẹ́. Ọlọ́run ròyìn wọn pé inú Suratul Baqara náà ni la yas'aluna an-nasa ilhafa. Sùhálù náà nù, mọ̀ ní ma bí àwọn èèyàn ní lemálẹ́má pé ẹgbẹ́ mọ́ ẹ mọ́ ẹ fún mi, ẹ fún mi. Ọlọ́ báyàn níbi tí ọ̀dá nínú tí ọ̀dá practical examples. Kí ló ń bára lọ dúó ní tòsí ATM sí? Ìlẹ̀háfù tọ́lọ̀ lóhun ọ̀fẹ́ nù. Kí ni ó ń bára ń wá dé? Ọjọ́ bí ẹ̀rin ni gbogbo nǹkan Al-Qur'ani ti kọ́ àwa láì gbọ́. Ọlọ́run lóhun ọ̀fẹ́ la yas'aluna an-nasa ilhaf. Sùálù náà nù. Bí wọ́n ti ẹ̀ béèrè wọn ní ma béèrè ń béèrè hán bí ọ̀kánjúà. Ẹni tí ó wá gba owó ní ATM, ọmọ bùkátà tó ti wá di ATM. Ògèdè kọ́sá ti gbowó bí ATM, kò gbọ́dọ̀ mọ́ bùn wọn lówó táwọn rí bẹ́ẹ̀. Torí náà Olúwa ọba wa ta ìsálágbé, Ọlọ́run níjàgbé ọtọ́ sí wa àti rán wa. Àwa ní ń bá sọ̀rọ̀ yín àyí, àmọ́ bóyá ilé ilé dẹ́sẹ̀ tí ìgbọ́ tí wọn náà ọbẹ̀ yìí náà sọ ti ń bò mí o. Ara ń tọ́ bá yín sọ ni pé ẹ máa mọ bẹ́ẹ̀ ti tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn o, ẹ má kó nira bá àwọn èèyàn o. Irú example tí mo mú wáyé kò dáa, kò dáa, torí pé o ti mọ̀ pé nìyọ́ wà gbowó ọmọ bóyá dèdè owó tó ní ìdí náà lọ́gbà. Gbogbo ntí ọba jẹ mọ́ bí haranharan gbé àwọn máa jẹ ẹlòmíì ọwà olówó lọ ní àti àṣùbà ní ó ti lọ́ọ́ máa kan lẹ́kùn tó ti dúró lẹ́nu ọ̀nà rẹ̀. Olúwa ló wọn ọ̀fẹ́ fẹ́yìn náà o, máa na kankan máwọn èèyàn ẹ̀fẹ̀mí yín sọ́dọ̀ Ọlọ́run. Èyí tí ó bùn yẹn bí Ọlọ́run yóò mú wa ń bò mí. Àmọ́ kìí ṣe wọ̀ ẹni ara bá ní débi pé á lọ́nà rọrùn tí ò ní jẹ́ pa ní àwọn èèyàn lá, Ọlọ́run ní ọ̀la ìfì bí wọ́n bá sì tọrọ ẹ̀yin náà ṣe kíni ẹ̀bùn wa. Inú tọ́lọ́wọ́n ọ̀fẹ́ kọ́dà tá nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam ní kọ́dà Ọlọ́run ó fi àmì kan sí wọn láta ìmọ̀ wọn lálìkìyàmà pé àwọn tí ń fa gbé ṣe bísínẹ́sì làwọn eléyìí. Ògbà alágbe tó sọ báárà di bísínẹ́sì ó jí alálìkìyàmà. Àwọn èèyàn máa nàka sáwọn kan náà nílọrin yìí lẹ́kọ̀ọ́ pé báárà àwọn ó ti kọ́lé o, báárà àwọn ó di márúwá 10 tó ní o, rádaràda báárà. Òun náà sì rò pé nǹkan gidi lòun ń ṣe. Gbẹ̀ntọ́ bá gbarú owó báyìí, anabi ní suhtan, bá anabi ti pè nù nínú hadithi Qubaysa radiyallahu ta'ala anhu. Anabi ní gbogbo ẹni ó bá tọrọ owó tí ò sínú pọ̀ ẹni ó yẹ ó tọrọ, tí wọ́n bá fún un kọ́ mọ̀ pé wọ́ ni wọ́n fún un, ègún ìwọ ńlọjẹ. Gbogbo ẹni tí ń kiri mọ́sálásí kì í náà ń kọ́, ọba fẹ́ wárò àdúgbò yìí yọ bẹ̀rẹ̀ látòkè odò yà yìí, ọba yáyà yìí yọ ya sanrabu yọ ya bìkan, sítórì kan náà ni ó sì máa wí níbi gbogbo ẹ̀. Mo sì fún un lówó tó ti yẹ kó pé ní eléyìí ó ti yẹ kó gbọ́ bùkátà tó ní í ṣe ọ́. Níjọba rí pọ́n dáhùn mà ládùúgbò táǹkẹ̀ yóò tún kọrí lọ́nà sùúrù lérè. Gbogbo eléyìí kìí ṣe wa mùsùlùmí, ẹ má dọ̀tí ara yín, ẹ lè dọ̀tí Islam. Olúwo pé a má mú yàn lówó bọ́bá wà ń pòsíṣàn kọ́ tọrọ.
Àmọ́ Ọlọ́run kì í lọ gbogbo ẹni tí ń tọrọ o. Inú tí ó dáa oníkẹ́yìn máa tọrọ torí pé ń wà lékún owó. Ǹjọ́ oúnjẹ ń bára bá ti ń lọ open bank account, kọ́ mọ̀ pé ìwọ lókù tó ń jẹ. Ìwọ bá anabi ti pè nù, anabi ní suhtan suhtan. Tí ó bá ti jẹ́ nínú àwọn ọ̀nà tá anabi náà èèyàn lè tọrọ ẹ ó lè tọrọ ẹwà pẹ̀lú tá anabi mú wa sallallahu alaihi wasallam. Anabi ní rajulun, ẹnìkan bẹ tó ṣe pé ní asabathu faqa, lógìgì bóyá bísínẹ́sì rẹ̀ ó jóná, bóyá nǹkan kan ṣe ok ọ̀tọ̀ tí ẹ lè yùn, asabathu faqa for whatever reason, àwọn ọmọ tó dé, àmúhùn náà kàn sáré pé òun ní tẹ́lẹ̀ òun ò ní mọ́, ọlọ́mọ fi rú ẹ̀ kàn wá ẹ sàmì. Àrùn ńláńlá ni kéèyàn ó ti rí jẹ tẹ́lẹ̀ kọ́ má rí jẹ mọ́. Àìtí rí jẹ òun ó ṣe mánéjì, àmọ́ ti rí jẹ rí kọ̀ wá rí jẹ mọ́. Kẹ́ ẹ mọ téèyàn tó lè gbégbá bára nu o. Ànábì lẹ́ni tó ti rí jẹ rí tí ò ṣe kíni tí ò rí jẹ mọ́, sọ bẹ́ẹ̀ lọ́n kí olórí ọkàn ọ́. Ànábì nínú tó lè sọ̀yàn di alágbe pé asọ̀bátú fàkọ̀. Wa rajulun ijtahat maluhu jaiha. Sọ̀hábí tó gba hadithi wa la ń pè ní kíni, Qubaysa radiyallahu anhu. Rajulun ijtahat malahu jaiha. Disaster ló pa owó rẹ̀ run, olówó ṣọ́ọ̀bù rẹ̀ kàn jóná lẹ́ẹ̀kan náà. Àbúrò rán ọlọ́mọdé ayúrò ẹ̀mọ́ Nàìjíríà, EndSARS tẹ̀fẹ́ hẹ́ndì gbogbo Nàìjíríà, SARS la fẹ́ hẹ́ndì, èyí ṣe tá ń lọ jalè Shoprite, ẹ̀yẹn wọ́n ń jí tẹlifíṣàn, wọ́n ń jí páànù, ó sì fi kan lé ọmọ sẹ̀mí lábẹ́ ẹrú lé bẹ́ẹ̀. Èpè ni o, ègún ni o, ewu ni fún ọ o. Tọ́ àmẹ́ni tó bá fall victim irú nǹkan báyìí, ànábì ló lè tọrọ owó. Ó sì ṣọ́ọ̀pù rẹ̀ kalẹ̀ jẹ́jẹ́, ẹ bára nu tìǹ dé ẹlẹ́yìn EndSARS, ẹ lù ti gbogbo ọjà rẹ̀ lógìgì. Ànábì ní irú ẹni báwọn náà lè gbégbá kíni, lè gbégbá ẹ̀bùn mi, lè gbé wọn bọ̀ wọn torí tọ́lọ́. Gbogbo àwọn nǹkan tí sọ̀yàn di bára nu kọ̀ọ̀rọ̀ wọn o. Kìí ṣe pé afẹ́ máa wá wá lékún owó máa kiri mọ́sálásí kí ní ọwà ọwọ́ tí ó dùn yọ wá ká kọ́dọ́rọ́ báyìí. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Wàlá kìí ṣe ìwà mùsùlùmí, and unfortunately mùsùlùmí lọ́pọ̀ bẹ́ẹ̀. Àwọn tọ̀hún náà ń ṣe o, àmẹ́ká bára wa sòdodo ọ̀rọ̀. Bára yìí mùsùlùmí lọ́pọ̀ bẹ́ẹ̀. Ọwọ́ àdàbí ìgbà tó ipá bí Ìsìláàmù ló promote bára. Ìsìláàmù sì tako bára in many ways, many verses, many ahadith. Alánàbì ń sọ pé ọ lè tọrọ kò bẹ́ẹ̀ sọ àfi tó bá fọ́ọ̀lù sínú orí tí ń wí. O ti rí jẹ tẹ́lẹ̀, o rí jẹ mọ́. Lógìgì lówó rẹ̀ kan parun tí èsè reason àtọ̀dọ̀ tiẹ̀. Irú example tá a mú wá ní wọn kankan wá jóná sí ṣọ́ọ̀pù rẹ̀ àbí náà jóná ni ẹ́ àbáwọn kankan wá kó gbogbo ẹ̀. Irú èyí tó ṣẹlẹ̀ ń jó ní ọlọ́nkọ́ kọ́mọ́jà rírò ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá torí yíyún ó lè máa ṣe kíni ẹ́ ó lè máa tọrọ. Ẹlẹ́ẹ̀kẹta, Ànábì ní rajulun tahammala hamala, rajulun tahammala hamala. Ẹnìkan kọ mọ́wọ́ kọ mẹsẹ̀ kọ̀ọ̀kan, ó sáré pa àwọn kan wọ́n ń lérí síra wọn pé òun fọ́ kíní mọ́ lórí, òun gun ọ ọba bọ́ sáàrin wọn pé kí ló dé, owó òun ni òun kọ́ tí ọba òun gbowó òun lónìí, ọjẹun lówó ni ọ̀rajà ni wọn kà lẹ́wàá para yín torí ẹ̀ lólówó òun ní a 50,000 ní màá dẹ́ gbà lónìí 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 ní gbogbo ẹ̀kọ́ àlejò méjì ọgbọ́ lórí 50,000. Gbọ́rọ̀ burúkú tó kún Nàìjíríà nù. Ẹni wá sakin kò ní 30,000 lé o, ọwọ́ ní ọ̀dà ẹ má wulẹ̀ para yín, pẹ̀lú ògbó Ọlọ́run tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ wá bá mi ń fún ọ ní 50,000 sọ́tán àtẹ̀bá tí mo pẹ́ sàn. Ànábì lẹ́ni tó wá ṣerú eléyìí tó wá kó mi tó wá ní ee mo ní ti rí Mo ní ti rí 50,000, gbogbo àkáǹtì mi bóyá kò ju 30,000 lọ tí ń bẹ ńbẹ̀. Ànábì ní kó tọrọ káwọn èèyàn ó bùn lé tó kù. Àwọn instances tó ga wá léèyàn lè fi ló ń bára nù. Èwo lọ́wọ́ wà applicable sí more than 90% ẹni tí ń bára nísìn? Tàbá tiẹ̀ rí bóyá ni wọ́n ju 10 lọ. Káwọn náà bẹ̀rù Ọlọ́run. Gbogbo nkálukú Ọlọ́run bá àwọn olówó sọ̀rọ̀ pé kí wọ́n bùn yín, ń kìlọ̀ fẹ́yìn náà. Máa lọ ṣe kankan kan, máa lọ dó máa àwọn èèyàn lọ́rùn ẹ̀ ṣàìsàmúwá ìsàmúwá. Torí náà dákun, ẹ jẹ́ gbogbo wọ́n gbọ́ ẹ̀kọ́ Al-Qur'ani o. Ẹ̀yin olówó ẹ gbọ́ o, wà sáà èlú ẹni tó bá ń tọrọ tí kọ̀ǹdíṣàn rẹ̀ wàrántì tó fi dé pé ọgbọ́mọlúàbí tí ẹ mọ̀ pé kéèyàn gbọ́mọlúàbí rẹ̀ sọnù ní ó tó máa tọrọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a máa ń wò láwọn ọmọ ìyá wa táwa máa ń pè ní àlùmọ́ngìrí ń bára nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ ṣe ń lu tí wọ́n ti mọ̀ wọn, tí wọ́n ti bí wọn Lẹ́fi rí wọn tí wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn náà mọ̀ pé àbíbá pé yẹn gbọ́mọlúàbí yẹn jùlẹ̀ kò rọrùn kẹ́ni kó dón títí àbí ọwọ́ mọ́sálásí. Àmọ́ àwọn kan bẹ táwọn ti sọ di iṣẹ́ bísínẹ́sì làwọn fi ń ṣe. Ànábì ní irú yín sultan ẹ̀gún ìwọ lẹ́ńjẹ. Yóò máa ṣépè lé rẹ̀, yóò máa ṣépè láwọn ọmọ ọlọ́mọ. Ọmọ nǹkan bẹ lọ́sibítù, ọmọ kan sí lọ́sibítù o. Ìyàwó òun ń rọbí lọ́wọ́, ìyàwó rẹ̀ olóyún bèlè yọ rọbí o. Ọ̀tọ̀lẹ́ tí ó wí yàn yín, bá dé mọ́sálásí ní ọ̀tọ̀lẹ́ tí ó wí. Kọ́dà ẹlòmíì ń fi Ìsìláàmù gbá àwọn èèyàn lójú, òun ṣẹ̀ṣẹ̀ gba Ìsìláàmù ni, wọ́n sì lé òun kó lé. Gbogbo ọ̀rẹ́ dáadáa báyẹn bẹ̀rù Ọlọ́run o. Nǹkan ní àkáǹtì fún tó kójọ ọ̀pọ̀ ó kéré inú ọ̀nà tí èèyàn lè fi jìyà lọ́dọ̀ Ọlọ́run. Òun lọ́nà bára tí ó wọ ntọ́lọ́run yọ̀ǹda o. Lọ́mọ́sá sẹ́mi àtẹ̀yìn bẹ́ẹ̀. Torí náà wàsáìlì abimẹ́lẹ̀ báyìí. Ẹ́ ok, ẹja dún báyìí náà. Insha Allah lọ́la kọ́ntínú lórí àyà yìí náà pẹ̀lú ògo Ọlọ́run. Hadha wallahu a'lam. Wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa iyyakum. Naam.
Ọlọ́run bá san àwọn ṣẹ́kọ̀ọ́ wa ní ẹ̀san lórí. Jazakallahu khairan. Àti a bá ní ìbéèrè kí a náwó. Ṣé ká mú lẹ́yìn lórí ẹ̀gbọ́n ilẹ̀ náà bẹ́ẹ̀? Ẹ̀yẹ kọ́kọ́ náwó.
Naam.
Tí ẹ̀yin náà.
Àwọn obìnrin táwọn náà bá ní kí wọ́n kọ́.
Tí àwọn obìnrin náà bá ní ihò kan wà lókè níbi ẹgbẹ́ tẹ́tí máa ń kọ́ wà ó. Ẹ̀yẹ kọ́ pẹ́sẹ̀ yìí kẹ́ ẹ̀yẹ kalẹ̀. Ẹ fi rí páìpù báyìí lókè ẹ kàn máa yọjú sínú rẹ̀ wọ́n máa kàn án yẹn insha Allah.
Ta ni ọmọ bá wọn mú afá tí ọ̀nà òṣìṣẹ́ Ọlọ́run? Bàbá ti rí tí wọ́n ju question kankan lẹ̀ kó mú wa.
Ẹ bá ti wo bí tẹ́tí máa ń kọ́ ọmọ alábàákí ọ̀rọ̀ ẹ rí ihò bẹ́ẹ̀ páìpù.
Sọ ẹnìkan wà ń bẹ̀ tí ó mú. Naam. Naam. Máìkì tẹ́ máa ń gbé kí ń kọ́. Naam, naam.
Ẹ dákun, ẹ kẹ́ bá mi ṣàlàyé nípa iye owó tí sàká wọ̀.
Ká fi fún ẹlòmí ń béèrè. Àyà yìí á padà débi kíní wà á ta zakat. Sọgbọ́ àfa. Èmi náà ti ní láníyàn pẹ̀lú ògo Ọlọ́run. Nínú àyà tá ń kà lọ́wọ́ yìí náà á padà ká débi kíní wà á ta zakat. Á wà sọ gbogbo ntọ́lọ́run bá gbà wá láàyè láti sọ ń pa àdájọ́ zaka pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó bá ní béèrè mí nísìn. Naam.
Ìbéèrè tèmi nípa àwọn ìdókòwò láàárín èèyàn méjì.
Ọ̀rọ̀.
Ìdókòwò láàárín èèyàn méjì. Ìjára.
Naam.
Ìbéèrè tó kọ́mọ̀ ní àwùjọ wa tó bí àwọn ní tẹ́tí lẹ́ẹ̀kan ní mọ́tò ó tún wá gba èèyàn
Ẹ súnmọ́ bí yìí ń gbọ́. Ẹ wá bẹ́ẹ̀ ṣe bóyá bátìrì ló ṣe máìkì yẹn, ájìmú yìí. Ẹ tún ṣe kó tó dọ̀la. Ọ̀rọ̀ ọ̀rùn kẹ́ máa gbé kí báyìí kí wọ́n máa. Naam.
So tó bá pé èèyàn kan ní mọ́tò nísìnyí, wọ́n á gba èèyàn tó bí taxi driver.
Naam.
So láàárín àwọn méjì mọ́tò bẹ̀rẹ̀ iṣẹ́ ń jà fún lówó pé wá ní máa deliver 3,000 lójoojúmọ́.
Lójoojúmọ́. Naam.
Ẹ deliver ẹ tiẹ̀ pé wá
Tọ́ba kú.
wá Òun máa mú lọ.
Iye tó bá kù. Ẹ tó bá ti deliver 3,000, iye tó bá kù kóhun máa kó lọ. Ẹ bẹ́ẹ̀ náà wọ́n máa ṣe.
Nínú ṣẹ̀ríà ṣe ó bá.
Ok, pé sọ bá mú, ok. Àlùfáà nínú òwò táwọn èèyàn máa ṣe ní Ìlọrin bí nílùú mìíràn, òun ni pé ẹnìkan lówó ra taxi, ẹnìkan sì mọ taxi wà, òun ò lówó tí ó fi ra taxi. Ẹni ọ̀rọ̀ wà gbé fún driver tí ó máa wà pẹ̀lú àdéhùn pé jojoojúmọ́ ó máa mú, sorry, ó máa mú 3,000, kò bá sì jù bẹ́ẹ̀ lọ, kò bá mọ́tò bẹ́ẹ̀, but àfáà níbi 3,000 lápèjúwe. Owó kí ni wọ́n máa ń pè? Àfáà Abdulkabir, owó deliver, wọ́n lówó deliver nu, ó deliver rẹ̀ lójúmọ́ nu pé ọmọ mú 3,000 wá o. Ìbéèrè àfáà ni pé àwọn sì mọ̀ pé bàbá driver lè pa ju 3,000 lọ, òun ni ó dà yòókù sí àpò, àbí? Ìjọba ṣẹ̀rí àmúkọ́ mọ́ pọ́kẹ́tì èyí tó kù, ọba ṣẹ̀rí àmú, àmọ́ ó yẹ ká mọ òfin tó dé. Àwa kàn ń ṣe èyí tó bá bọ́ sí ọ bọ́ sí, èyí tí ó bá sì bọ́ sí kò bọ́ sí. Ọba ṣẹ̀rí àmú lọ́nà kan, ó sì lè má bá ṣẹ̀rí àmú lọ́nà míì. Ṣẹ̀rí nínú irú òwò báyìí, ojú ọ̀nà tí ṣẹ̀rí àlà kalẹ̀ ó tó bí ọ̀nà mẹ́ta. Èyí tẹ́ ẹ bá ṣe ń bẹ̀ lẹ́ẹ̀fọ́ lórúùlù rẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ bọ́yá ń tẹ́ ń ṣe bá ṣẹ̀rí àmú àbí kò bá mu. Inú tí ó lè apply sí rúurú contract báyìí láàárín owner àti driver tí ó máa sanwó kíni, owó deliver. Òun ní tá ń pè ní al-ijara. Al-ijara. Kíni jẹ́ ìjára? Òun ni hire. Hire. Bí ìgbà tí èèyàn fi nǹkan rẹ́ǹtì, ẹ lè ṣe lójú ọ̀nà kíni, lójú ọ̀nà ìjára. Ìtumọ̀ yìí ò ní pé gbogbo àárọ̀ tẹ́ ẹ bá ti wá o, ẹ wá ṣe kíni, ẹ wá rẹ́ǹtì taxi mi. Iye tí ń sì fi rẹ́ǹtì fún yín ní kíni, 3,000 naira. Ẹ̀sìn yìí ò lé ní à ń padà bọ̀ wá bẹ́ o. Ẹ̀ẹ̀kejì, o lè ṣe ní tá ń pè ní mùdọ́rọ́bà. Ní tá ń pè ní kíni? Mùdọ́rọ́bà. Ìyẹn ni pé tọ́ ẹjá jọ di partners. Ẹ̀yin mọ mọ́tò wà, èmi ra mọ́tò. Ẹ̀yin máa ṣe wàhálà, ẹ máa wa ọkọ̀, èmi ò ní ṣe wàhálà, àmẹ́mi lèmi ní owó mọ́tò tẹ́ ń wá. Gbogbo iye tẹ́ ẹ bá pa àjọ máa pín. Gbogbo iye tẹ́ ẹ bá pa àjọ máa ṣe kíni? Àjọ máa pín. Sẹ́mọ̀ pé yín wọ́n gbọ́dọ̀ ṣe pé ọ gbọ́dọ̀ máa deliver 3,000. Níjọ́ tó bá pa 3,000, bọ́yá ti ní 50-50 láàmà pín, sẹ́mọ̀ pé 1,500 1,500 láàjọ pín yọ̀hún. Tọ̀. Òun náà sì gbọ́dọ̀ pọ́kẹ́tì ẹ̀rú ìtẹ́ wí, níjọ́ tó bá pa 10,000, èló láàjọ pín? Sẹ́mọ̀ pọ́nà kan ẹni tí ó bá kú, o lè gbé gbọ̀nà kíni? Mùdọ́rọ́bà. Ẹ̀kẹta, aljaala. Inú ọ̀nà tí ṣẹ̀ríà faramọ́, òun ni kíni? Aljaala. Aljaala ni pé, sẹ́mọ̀ pé ìjára ta wí lákọ̀ọ́kọ́, mo fi mọ́tò mi rẹ́ǹtì. Nítorí ó fi ṣe kọ̀ọ̀kan mi. Bọ́ bá sá ti dé lálẹ́, wá kó kíni? Wá deliver 3,000 naira. Ọba pa wá ń kọ́bọ̀. Ọba sì pa 10,000. Sẹ́mọ̀ pé kọ̀ọ̀kan mi. Aljaala ni pé ẹ fi kíní ṣiṣẹ́. Tẹ́ bá ṣiṣẹ́ débi báyìí, lápèjúwe, mọ́tò yẹ máa páàkì ẹ̀ kalẹ̀. Níjọ́ tẹ́ bá rẹ́ni tí ń lọ Ìbàdàn, tẹ́ bá fi lè rérò Ìbàdàn kan, àyè báyìí tí ń nu owó tẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Níjọ́ tí ó bá rérò Ìbàdàn ńkọ́? Ẹ dáhùn, ṣé yóò gbowó? Yóò gbé látàárọ̀ tí mo ti jí kó lé. Kò ní gbowó o. Ìmọ̀ bóyá ó yé, ẹjẹ́ tún wí fún yín. Iṣẹ́ tí mọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta nísìn. Al-ijara, al-mudaraba, Alja'ala. Ìdájọ́ mẹ́tẹ̀ẹ̀ta sí yàtọ̀. Èyí tó clear tí ọ̀pọ̀lọpọ̀ lè understand ní ìjára. Ìjára ni pé ẹ̀rẹ́ǹtì mọ́tò mi ni. Bẹ́ẹ̀ bá sì dé nírọ̀lẹ́, èèyàn ọlọ́pàá mú yín, sọ́jà mú yín, kò sí ìtọ́kàn mi. Kò sí ìtọ́kàn mi o. Mọ́tò bàjẹ́, àfáà kan ní mọ́tò bàjẹ́, mọ́tò bàjẹ́ lè kàn mọ́tò. À ń bọ̀ wá bẹ̀ wọ́n. Àmọ́ ọlọ́pàá mú òun ọ̀tá, ẹ̀rẹ́ǹtì rẹ̀ ni. Sẹ́mọ̀ kí bẹ́ẹ̀ bá rẹ́ǹtì ṣọ́ọ̀bù nísìnyí, ó lóun fẹ́ máa ta mílíkì ní ṣọ́ọ̀bù yìí, fún rẹ̀ náà la gbé kọ́kọ́rọ́ fún oṣù 6, ó sì tilẹ̀kùn rẹ̀ kọ̀ra mílíkì sí bẹ̀bẹ̀ lé ọ̀tà, yóò sanwó rẹ́ǹtì oṣù 6 àbí òní san? Ẹ̀yẹ gbarú rẹ́ǹtì báwọn lọ́dọ̀ yìí, yóò san o. Bí sẹ̀rí àná ti wí nù, o ti gba property mi kú lọ́wọ́ mi, ọ̀wá lò ó lò ó, èyí ọ̀kàn mi, ọ̀bá gbé ìbá gbé kọ́kọ́rọ́ tábìlì ọlọ́run láàárọ̀, òsì lọ páàkì ẹ̀ sásẹ̀ nílé oṣù. Ọba sá ti di alẹ́, owó wà á deliver 3,000 naira. Ìjára nù tó pure. Kátókò lórí ìjára yìí tẹ́nìkan fẹ́ já sí, yìí tẹ́yìn fi já sọ̀rọ̀ ṣẹ̀ríà nù, èyí tẹ́ já sí wọn ọba mú o, ìgbé mọ́tò bàjẹ́. Sẹ́rí tí ń jẹ́ ìjára nínú ṣẹ̀ríà àti lé, ìjára lé, ìjára mọ́tò, ìjára gbogbo nǹkan, kọ́dà ìjára microphone. Àwọn èèyàn ń rẹ́ǹtì microphone, wọ́n ń rẹ́ǹtì generator, gbogbo ń téèyàn bá fi rẹ́ǹtì. Sẹ́rí maintenance ẹ̀, ọ̀nà méjì ló pín sí: major and minor maintenance. Sẹ́rí tó bá jẹ́ major, ẹni ó ní ní ó wòwò rẹ̀ o. Mọ́tò bàjẹ́, wọ́n wá wádìí pé kí ló ba mọ́tò yìí jẹ́, wọ́n ní shock absorber rẹ̀ ló ti tó pààrọ̀ lẹ́nu òní tó ń rẹ́ǹtì ẹ̀ náà lọ́yà bá sẹ̀rí sábòsí o. Major nù, major maintenance, ọ gbọ́dọ̀ padà lọ bá bàbá ọ̀nà pétọ́ mọ́tò yín, shock absorber rẹ̀ wọ́n ló ti tó ṣe kíni, òun ni ó wòwò yìí o. Àmẹ́yàn ń ọ̀rẹ́ǹtì mọ́tò, wọ́n wá ní ń tẹ bírèkì, bírèkì ò mú, wọ́n lọ yẹ kó fi epo bírèkì sí, ó tún wá ní ó nà ní kó mú epo bírèkì wá. Ṣẹ̀rí ọgbà yẹn jẹ́ minor kínú, minor maintenance lọ́rùn ẹni tó rẹ́ǹtì nǹkan lè yín wá, kọ́dà bọ́ rẹ́ǹtì ilé náà. Níjọ́ tó jò bá rọ̀ ní ìsìtọ́ bá kápá nu yàrá rẹ̀ tó rẹ́ǹtì, ọlẹ́tọ̀ àti lọ bá láńlọ́ọ̀dù pẹ́tọ́ ẹwà kan lè yín o. Àìbẹ̀kọ́ tọ́ gílóòbù lé wá jó, òtún ní láńlọ́ọ̀dọ́ wá sanwó gílóòbù. Ṣẹ̀rí ò ṣe òfin àbòsí. Ṣé láńlọ́ọ̀dù ti ra gílóòbù sí ń jọ́ tó wọlé, kọ̀ bá jó ń jọ́ kejì, ọ̀rà mi síbẹ̀ o. Kọ́dà bọ́ ọba fẹ́ kó lé, láńlọ́ọ̀dù lè sọ pé títàn lọ bá gílóòbù yìí, ó fi mí bẹ́ẹ̀. Òdodo ọ̀rọ̀ ni. Ṣé kó tún rà mí ní? Torí náà méjọ àfáà tó ní mọ́tò mi bàjẹ́, mọ́tò bàjẹ́ lè kàn ẹ́, ó lè kàn ó nà, ó sì lè má kàn tó bá jẹ́ pé minor issues ni. Kádàmù lórí ìjára báwọn. Ẹ̀ẹ́kejì ní mùdọ́rábà. Sẹ́rí tó ń fi yàtọ̀ fún ìjára, gbogbo ẹ̀ náà ló pé ẹ̀ẹ́kàn máa ń tẹ́ fẹ́ ṣe ni. Ẹ wo mo ti wílẹ̀ kan yẹn, ẹni tó bá ṣe pé kò fẹ́ tí ó máa fluctuate, kò fẹ́ kó wọn orí 3,000 lónìí kó di 1,500 lọ́la, kódà bí ọba tún di 10 ní ọ̀túnla, ẹ̀mí tí ò gbé, ẹ̀mí ẹlòmí ò gbé, èyí tí ó dájú jojúmọ́ sáti máa mú 3,000 wá, kọ́ya jókòó jẹ́jẹ́ rẹ̀ ń di kíni nídìí ìjára. Àmẹ́ni tójú rẹ̀ bá ń wo pé wọ́n mọ̀lẹ́ tàǹjọba yìí fẹ̀kan lọ kíni mùdọ́rọ́bà. Àdéhùn yìí ni pé gbogbo ń tẹ́ ẹ bá pa, àjọ máa ṣe kíni, àjọ máa pín. Kò bá wa kéré, àjọ pín. Kò bá pọ̀, àjọ ṣe kíni, àjọ pín. Èèyàn lè yóò wo ìwo ló pè òun. Ẹni ọba ti mọ̀ pé mi tòun ò gbégbé kọ́ lọ òkè kọ́ lọlẹ̀, irú ìta kìlọ̀ fún yín bí bitcoin yóò ní mọ̀wulẹ̀ dán mùdọ́rọ́bà wò, pẹ̀ka jókòó jẹ́ rẹ̀ ń di kíni, ń di ìjára. Òsì máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀ wá gbọ́dọ̀ máa gbá bú dírẹ́fà pé ìbálà ń pàdé yín jò ní adúró owó tó wà nù séfù yín kọ̀ọ̀kan o.
Mo ti sọ iye tí wọ́n máa rẹ́ǹtì mọ́tò rẹ̀. Gẹ́gẹ́ bóun náà ti lè wá bọ́ pọ́lọ́pàá mú òun ò rí sẹ́sẹ́, àbí kọ́lá bóun ti kó yá yá assembly lòun lọ sùn wọ́n lọ́mọ tó kẹ́ ọ. Ẹ̀rí jàálà, jàálà ni àfi kó ṣiṣẹ́. Iṣẹ́ tí mo ti describe fún ọ pé tó bá tó ṣe, mo ní bọ́ bá tó gbéyàn lọ Ìbàdàn, tó bá gbowó èrò Ìbàdàn lájọ pín, tó bá gbéyàn lọ Ògbómọ̀ṣọ́ ńkọ́, sógbowó? Ò ní gbowó. Ǹjẹ́ ń jẹ́ jàálà nù. Jàálà ni pé mo fẹ́ ni tí ó ṣiṣẹ́ báyìí. Ó dijọ́ tó bá tó ṣe kíni, tó bá tó ṣiṣẹ́ o. Bọ́ bá kù díẹ̀ tí ó fi ṣiṣẹ́ òun kò ní kọ́bọ̀ tí ó gbà o. Torí náà, irú ibi tí yóò bá mu, mo máa ń sọ fáwọn èèyàn, òun làwọn transporters tí ń fi mọ́tò rin Èkó, Maiduguri, nǹkan kan ni. Nígbà tí èèyàn gbéra láti Ìlọrin tó wọ mọ́tò, ó sì ló ń lọ bo Èkó. Mọ́tò ṣe kíni? Ọ̀yọ̀wọ́. Tó bá pé jàálà ni, ìtumọ̀ jàálà ni pé ẹ gbé mi dé Èkó, bẹ́ẹ̀ bá gbé mi dé Èkó yín fún yín ní 5,000. Bí ó bá gbé ọ dé Èkó tó jọ ọ́ lẹ̀ ń Bàdàn, èló ni ó gbà? Kọ́bọ̀ kò ní. Ní tí ń jẹ́ jàálà nù. Ẹ̀yin lẹ́yìn mọ́rú contract tẹ́ ń ṣe. Yóò ti yé òǹkálukú náà láti ilẹ̀, iye tó fẹ́ bíìlì rẹ̀ yóò ti bíìlì ẹ̀. Àmọ́ bó bá yẹ pé ìjára ni, sẹ́rí ìjára ṣe é ṣe pé tọ́ ńgbà tẹ́ wá ní Èkó lẹ́ gbémidé tẹ́ gbémidé Ìbàdàn yìí, owó ìdajì ní san o, wọ́n sì jọ gbọ́ra wọn yé. Ìjára ṣe é ṣe báwọn. Ìgbé a sẹ́mọ̀ pé ọdún kan mo ní ibi gbélé yìí, lẹ́yìn oṣù 6 ní gbogbo ilé bàjẹ́ ni ò sí gbé mọ́ ìtọ̀ ẹ̀ẹ́dọ̀wọ́ oṣù 6 padà o. Ìjára nù sójíyé. Torí náà bó ti máa ń kúkúrú nù. Mo rò pé lẹ́yìn náà ti tó, ọjọ́ ti lọ. Ọkẹ́ àwọn obìnrin náà.
Jazakumullahu khairan. Oníbẹ̀rẹ̀ sọ pé, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, sir. Is it wrong to beg or ask for money when in need of it from one's siblings?
When?
When in need of it from one's siblings.
To beg for money.
Then.
Okay. Ẹgbẹ́ sẹ́yìn lè tọrọ owó lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti àbúrò rẹ̀ tóun bá nídìí kíni, tóun bá nídìí owó. Tó bá ti qualify nínú ọ̀nà tá Nábì kà yìí sallallahu alayhi wa sallam, o lè tọrọ. Kọ́dà kọ́ má jọ́dọ̀ siblings rẹ̀, o lè tọrọ lọ́dọ̀ ará àta náà. Ìyẹn ni pé ìtẹ̀yìn ọgbẹ́ gbígbà téèyàn ń ságbé pé ẹ bùn mi lówó. Ẹ̀ sotiye. Àmọ́ o, èyí ń yàtọ̀ fún pé ẹ brọ́dà mi, ẹ fún mi lówó school, èyí ń ságbé o. Sẹ́mọ̀tí ń jágbe? Agbe ni pé ó máa tọrọ lọ́dọ̀ gbogbo gbogbo èèyàn, àtẹni ọmọ rí àtẹni tó mọ̀ rí. Àmọ́ ọ yọ̀ sí ẹ̀gbọ́n rẹ̀, ìgbà ẹ fún mi ní nǹkan báyìí o, ń wọ school ńjọ́ báyìí, èyí ń wòye kìí ságbé o. Èyí ń wòye ṣe agbe. Bọ̀bá jọ ọmọ dáadáa sí, òun náà ó sì mú ọ, èyí ń wò ṣe nǹkan kan. Níbi ìyá pàkíyèsí kan, àwọn kan bẹ tó ṣe pé dandan ni kéèyàn náwó lé wọn lórí. Àwọn yìí wọn nídìí wọn tọrọ lọ́wọ́ rẹ̀ o. Bọ́ọ̀ bá fún wọn, ó jẹ̀bi o. Wọn wá pọ̀. Ní tí ṣẹ̀ríà tó kalẹ̀ ni pé ọ̀nà mẹ́ta náà ni. Ṣẹ̀ríà ó ní al-aslu wal-far'u waz-zawja aw az-zawjat. Ìpìlẹ̀ rẹ̀ àti ń tó jáde lára tiẹ̀ náà. Sẹ̀mọ̀ tí ṣẹ̀ríà ń wí? Ẹlòmí ò kà á kí ní ṣẹ̀ríà ń wá wàhálà sí, kéèyàn ti pé bàbá rẹ̀ àtọmọ rẹ̀, ṣẹ̀ríà gbọ́n jù ọ lọ. Torí bí ṣẹ̀ríà bá ní bàbá àtọmọ, bọ́ bá ní bàbá bàbá láyé ńkọ́, òun ò ní jẹun. Láńgbèjì ṣẹ̀ríà, ṣẹ̀ríà ó pé kí ni asílù rẹ̀, ìpìlẹ̀ rẹ̀. Kọ́dà ṣẹ̀ríà ó tún fi kún pé wà in àlà, kọ́dà bọ́ ga. Ìyẹn ni pé bọ́ ga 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 ga, bọ́lọ̀ bá gbàdúrà tiẹ̀ bẹ́ẹ̀, ó ní bàbá láyé, ó tún ní bàbá bàbá, ó tún ní bàbá bàbá. Tí gbogbo wọn ò bá níṣẹ́ lọ́wọ́, tí wọn ò ní tí wọ́n jẹ, tí wọ́n sì lọ́nà, tí wọ́n ní kíni, tí wọ́n lọ́nà oúnjẹ, wọ́n lọ́wọ́ àtàwọn ìpìlẹ̀ rẹ̀ ọjẹ́ o.
Àti bàbá àti ìyá ni o. Tó bá jẹ́ ìyá ìyá rẹ̀ náà àbí ìyá àmọ́ tí ń wí ọgbọ́n jẹ nìkọ̀ọ̀kan wa lọ. Ẹlòmíì ń bẹ nísìnyí, ọmọ tó bí ti kú, àmọ́ ọmọ yìí bí àwọn ọmọ kalẹ̀ tí ọ̀sẹ́ni tí ó mójútó wọn, sí yóò pé òun kóun bí wọn ní. Ìṣẹ̀rí ó pé àti ń tọ́ jáde lára rẹ̀ bó ti lè kọ́ lọlẹ̀ tó, ìyẹn ni pé ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀, ọmọ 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 rẹ̀, tí wọn bá ní ọ̀nà tí wọ́n dàgbà tó tí wọ́n máa ṣiṣẹ́ jẹun fúnra wọn, tí wọ́n rárá wọn lé ẹ̀kọ́, tí wọ́n sì lọ́nà dandan ní wọ́n gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa tọrọ lọ́wọ́ rẹ̀ tó fáwọn yìí. Ọ̀nà kẹta òun làwọn ìyàwó. Ìyàwó kan ló ní ni, méjì ni, mẹ́ta ni, mẹ́rin ni, àmọ́ kò gbọ́dọ̀ ju mẹ́rin lọ fún wọn mùsùlùmí o. Ntí wọ́n jẹ, ntí wọ́n wọ̀, ntí wọ́n ná, ilé tí wọ́n gbé, ọrùn rẹ̀ lọ́wọ́ o. Sẹ́rí lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, sàárà ló kù, àtẹ̀bùn, sàárà àti kíni, àtẹ̀bùn. Ẹjá wa náà gbàgbọ́ yìí ṣẹ̀ríà. Kìí ṣe dandan kábúrò sora rẹ̀ mẹ́gbọ́n lọ́rùn pé ẹ gbọ́dọ̀ má ṣe, kò sí ẹ gbọ́dọ̀ má ṣe láàárín ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ lọ bá bàbá tó bí ẹ̀yin méjèèjì sáyé, bí ṣẹ̀ríà ti tó nù. Àmọ́ bí ẹ̀gbọ́n náà bá fẹ́ jọmọ rere, ó lè ran bàbá rẹ̀ lọ́wọ́ pé dádì ẹ ti try. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ dáadáa ní fún àwọn òbí rẹ̀ ní kíni, yóò rí táyà wọn báwọn pé ẹ máa sinmi. Ibi tẹ́ náwó lèmi dé lórí tẹ́mi sì ti ń ṣiṣẹ́ tí mo ní kíní, wàláhì bọ́ bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run mọ ibi tí ó ti di fún wọn náà. But ìyàtọ̀ ń bẹ láàárín tí mo fẹ́ ṣe tí mo fẹ́ gba ládá àti tí ń gbọ́dọ̀ máa ṣe, tó gbé tí ń bá ṣe Ọlọ́run ọjẹ́ yẹn yá, òun ló jẹ́ sẹ̀rí òpin. Àwọn dandan ní ọ̀nà mélòó? Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ̀rí ọ̀nkù mi, kọ́sìn mi, ńlọ mi, àná mi, kìí ṣe dandan o.
In-laws.
Àmọ́ dáa ní ẹ̀ bá lè ṣe. Torí náà ẹjá dúbà yẹn náà, ọjọ́ ti lọ. Hádà wallahu a'lam, wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Mo ní a sọ̀rọ̀ ìtìkáfù lónìí. Ẹ rántí, ọ̀pọ̀lọpọ̀ àwọn onítìkáfù sì ti dé, bàbá tó ń pẹ́ sí kódà níbi ìṣẹ́jú 5, aago mélòó báyìí? Ìsinú ti fẹ́ tó. Ní kúkúrú, nínú tí àbíká sọ di ẹran mi létí lọ́la níbẹ̀rẹ̀, insha Allah ta'ala. Ìtìkáfù kú ní parí lọ́la, Ọlọ́run ọjà àjọ lálọ́. Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi.
Jazakumullah.